Ò làǹbà ẹ̀pọ̀n, mo ní o ká lọ òrèé wá lágbo ìrún wa ọlọ́run omi kò kó ló. Okójó kó lọ, òbójú jura wọn lọ. Okójó kó lọ, òbójú jura wọn lọ. Jẹ́ ká yẹ̀ wò ká mọ̀ yìí ó gbé kiri, ó gbé kiri.
Okójó kó lọ, òbójú jura wọn lọ.
Òbójú jura wọn.
Okójó kó lọ, òbójú jura wọn lọ. Jẹ́ ká yẹ̀ wò ká mọ̀ yìí ó gbé kiri.
Ìpele nípele ni òbó wà, yàrá òbó yàtọ̀ síra wọn o. MC Olúọmọ, bá mi ṣàlàyé fáwọn tí ò dákọ mọ́.
Òbó ṣe bàǹbà ò lẹ́jọ́, èyí tí ó tì ní òjú pẹlẹbẹ lọ. Bí yàrá òbó bá ṣe kéré tó ní gbádùn ẹ̀ tó. Bó bá fẹ́ láfẹ̀jù àpò ṣe àfi bí ẹni jálu alágbálúgbò omi bí àpọ̀dá jálu tó. Àwọn òbò kan lùdẹ sábẹ́ òbìnrin bí òkú ńbẹ́tẹ́. Òmíràn nípọn bíi pọ̀nmọ́ rírẹ́. Àwọn òbò kan rí pẹlẹbẹ ṣùgbọ́n wọ́n gbẹ́dọ̀ àánú bíi ṣọ́ǹbọ̀.
Bẹ́ẹ̀ ni o.
Tó dájú nìyẹn. Ọ̀pọ̀ òbò ló tún lanú lẹ̀ bí ajá mi ló pa o. Irú wo ló ń gbé kiri? Ẹ sábọ̀dọ̀ Ọdúnládé fẹ́ yẹ̀bọ̀ ẹgbò.
Okójó kó lọ, òbójú jìra wọn lọ.
Ẹ sábọ̀dọ̀ olóbò pàǹpà.
Okójó kó lọ, òbójú jìra wọn lọ. Ọdún kẹrẹ ò ká mọ̀ yìí ò gbé kiri.
Okó tó kọ ẹ̀pọ̀ tẹ́pọ̀ àwọn ìlú.
Ee, Kẹ́mi o.
Fẹ́mi Adébáyọ̀, ó yá wí fún wọn torí mo ti yẹ tiẹ̀ wò.
Mo ti yẹ̀ wò dandan ni o.
Àwọn kọ́kọ́ gùn wọ́n ti ní ìwúra bíi Tàbílatif ọmọ Adédìméjì. Àwọn kan ò ní ìwúra rárá ṣùgbọ́n wọ́n gùn dọ̀ọ̀ràn. Gígùn tàbí títóbi oko kò dàbí kákọ́ mọ̀bòdó.
Ó tó dùn ọ̀rọ̀.
Akọ tí ò bá lè dóbìnrin kó lamira bá sá lóko wọn kò sí àsán.
Okójokó lọ, òbójú jura wọn lọ.
Ó dùn.
Okójokó
Kẹ́mi Òjò bá rọ̀.
Òbójú jura wọn lọ. Ọdúnládé yẹ̀ wò wá sọ fún wa.
Òbò ẹ sábọ̀, ò bá jẹ́ kí n gbọ́.
Ẹlòmíràn bá ẹ sùn.
Ẹ sábọ̀dù, ò bá jẹ́ kí n gbọ́. Ẹlòmíràn bá ẹ sùn. Yàtọ̀ sí Ọdúnládé Adékọ́lá mi, Adékọ́lá tíá.
Ọdúnládé má bẹ̀rù rárá.
Ìdọ̀ pàpà ní Ẹsábọ̀dù ní o kò lè kú sábẹ́ oko.
Bẹ́ẹ̀ni, Ẹsábọ̀dù ló sọ bẹ́ẹ̀.
50 ọdún obìnrin kò ní ìdí 60 ọdún rárá. Ẹ̀pọ̀ ní bàṣírí oko, idán ní bàṣírí òbò.
Ọkùnrin 40 ọdún ẹ̀fọ́kọ́ bàṣírí menopause.
Tó bá jẹ́ kí n gbọ́.
Ò bá jẹ́ kí n gbọ́.
Ẹlòmíràn bá ẹ sùn.
Mercy Àyíké aya Diona. Ò bá jẹ́ kí n gbọ́. Ẹlòmíràn bá ẹ sùn. Yàtọ̀ sí Kazeem Adéòtí mi. Okòjò kó lọ. Òbójú jura wọn lọ. Ó dùn, ó dùn, ó dùn.
Okójó kó lọ.
Okójó kó lọ.
Òbójú jura wọn lọ. Jẹ́ ká yẹ̀ wò ká wọ̀ yìí.
Yóò gbé kiri.
Ṣọ̀kíṣọ̀kí ṣọpọlọ. Hey, Kẹ́mi Òjòbárọ̀, God bless you.
Ìyá ọkọ bá tu kùkù sínú òbò ara tó gbogbo gbẹ̀dẹ̀. Òbò tí òrókó dédé ní wáyé ṣá. Ìyá orókó lóòrèkóòrè ní jọ̀lọ̀. Mercy Ẹsábọ̀dù faṣọ bòdì bẹ́ẹ̀ bá faṣọ bòdì ẹ̀ríjà ẹ̀ mọ́.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káàsán, ẹ kú déédéé wòyí, ẹ káàbọ̀ sí orí abala ètò yìí. Ṣé dáadáa ni mo bá yín? Akọ́dá ayé ò ìbà, aṣẹ̀dá ayé ò ìbà, ọba tó dá oko, ọba tó dá òbò, ọba tó dá ẹpọ̀n, ọba tó dá idọ̀, ìbà. Ẹ jójú mi ṣe o, ẹ má jẹ́ n tójú ilẹ̀ mọ́lẹ̀. Gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò yìí lénìí, ẹ káàbọ̀, ẹ káàbọ̀. Ẹ olórí ẹwà tómi èjè, ẹ káàbọ̀, ṣàlàáfíà ni o. Àti gbogbo ẹ̀yin tẹ́ wà lórí ètò yìí lénìí, ẹ káàbọ̀ sí abala ètò yìí. Tẹ́ bá rí àkọlé tí mo gbé síta, mo ní kí ni àwọn ìwà àìbìkítà tí àwọn obìnrin míì ń rí nínú ọkọ wọn tí wọ́n fi ń sọ pé kò bìkítà? Kí ni nǹkan tá à ń pè ní àìbìkítà, pé ọkùnrin tí ò wà responsible? Ẹ mo rí sí tí mo ṣe gbé tò yìí wá, etí mi ti kún and mo ti mo ń bì mo ń wọ́n dàbí pé mo fẹ́ máa lose ẹ̀ díẹ̀díẹ̀.
Tí obìnrin 10 bá pè mí lójúmọ́, mẹ́jọ á sọ fún mi pé ọkọ òun ò wà responsible. Tí bá wá ní jẹ́ ká wò ó, kí lọkọ ẹ ṣe, mo máa ń rí pé wọn ò mix ẹ̀ wọn. Mo máa ń rí pé ọkùnrin ò wà responsible, mo máa ń rí wípé wọn ò really get ẹ̀. Wọ́n ń get ọkùnrin tí ò care, wọ́n fi ń wé pé kò wà responsible. Wọ́n ń get ọkùnrin tí ò ní choice, tó jẹ́ pé kò ní choice, ó bó bá fẹ́ ṣe gan, kò sí bó ṣe lè ṣe, wọ́n fi ń wé pé kò wà responsible. Òun ló jẹ́ kí n mú ètò yìí wá pé kí ni obìnrin tó bá ní ọkùnrin ò wà responsible, kí làwọn nǹkan tí àwọn ọkùnrin yẹn ń ṣe tẹ̀fí ní kò wà responsible? Bóyá ní mi tó fi tiẹ̀ síta, tó fi lọ dókòǹta, ní mi tó fi lose respect fún, ní mi tó fi kí ni àwọn ìwà tí ó wà nínú ọkọ ẹ tó fi sọ pé ọkùnrin yóò wà responsible? Kí ni nǹkan tí wọ́n ṣe? Dẹ̀ mo tún sọ obìnrin 50+ àti ọkùnrin 30+, ìyẹn àwọn àgbàlagbà. Mo mọ̀ pé kí àgbàlagbà tó máa dó okó ọmọdé, wọ́n ti try àgbàlagbà ẹgbẹ́ wọn. Ẹ jọ̀ọ́, kí ni ìyàtọ̀? Ẹ̀yin àgbàlagbà obìnrin, kí ni ìyàtọ̀ nínú ẹ̀yin 50+ tẹ́ ń dó okó bí 25, bí late 20 to 30 plus? Kí ni ìyàtọ̀ nínú okó àwọn yẹn àti okó àgbàlagbà ẹgbẹ́ yín? Torí kẹ́ tó lè tẹ́pa mọ́ okó àwọn ọmọdé yẹn, ẹ ti ẹ mo fẹ́ kẹ́ wá fi já mi ní o. Ṣe mọ̀ pé láwọn nǹkan tí mo máa ń sọ pé máa ń ṣẹlẹ̀ sí àgbàlagbà tó bá ti ń dàgbà? Ẹ̀yin 50+ tẹ́ ń do okó ọmọdé, kí lẹ̀ ń gbádùn bẹ́ẹ̀? Kí ni ìyàtọ̀ nínú ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ yín gan wà nílé ọkọ bẹ́ẹ̀ sì ní ọmọdé tó ń do yín. Kí ni ìyàtọ̀ nínú okó àgbàlagbà yẹn tó ń jẹ́ ọkọ yín àbí okó àgbàlagbà tó jẹ́ èjì yín? Kí lẹ̀ ń sá fún wọn fún tẹ́ fi ń do okó àwọn ọmọdé? Ẹ̀yin obìnrin náà tẹ́ ẹ jẹ́ 25+ tẹ́ wá lọ ń dó àgbàlagbà, kí ni experience yín? Ìjẹ́ tí ẹ̀ ń gbádùn, ṣé okó àgbàlagbà yẹn lẹ̀ ń gbádùn, àbí owó ẹ̀, àbí ìkẹ́, àbí nǹkan tẹ́ ẹ̀ ń rí jẹ́ ń bẹ̀, àbí kó jẹ́ wípé ṣé ẹ̀ ń gbádùn ẹ̀? Kí ni experience yín? Okó tẹ́ ń gbádùn gangan, ṣé okó àgbàlagbà tẹ́ fẹ́ ni, àbí ẹni tẹ́ ń gbádùn gangan ó wà níbì kan? Níta máa gbéyẹ̀wò lábẹ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ bẹ̀rẹ̀ lórí ọkùnrin ò wà responsible. Ìwọ obìnrin tó sọ pé ọkùnrin ẹ̀ ò wà responsible, kí ló mean? Kí ni ìtumọ̀? Kí làwọn nǹkan tó ń ṣe? Nọ́mbà tá máa pè, kò sí ẹjọ́ púpọ̀ lénìí, torí tí n bá ṣí fóònù fún yín, ọkọ mi ò wà responsible, ọkọ mi ò ṣe kíní kan. Tí n bá ní kí ni, ẹ sọ fún mi kí ló ṣe, mo máa ń rí wípé a ò mọ ìyàtọ̀ láàrin ẹ̀mí fẹ́ ṣùgbọ́n ó ṣe àìlera fún ara. Tí bá ní pé ṣọ́kọ̀ yìí hùwà báyìí, wọ́n á ní kò wù. Ṣó hùwà báyìí, wọ́n á ní kò wù. Ṣó ń ṣe lè, wọ́n á ní kò ṣe. Ṣó ń ṣe lè, wọ́n á ló ṣe. Kí wá ní kí ni definition? Kí ni nǹkan tí wọ́n rí nínú ọkọ ẹ, nínú ọkùnrin tó fi ń sọ wípé kò wà responsible? Ẹ̀yin obìnrin, ẹ ní chance láti pè wọlé ńsìn. Ẹ jẹ́ ká láàyè ara wa. Nǹkan tó bá ní ọkùnrin ò wà responsible, tó bá lọ́kùnrin wà responsible, kí ni ọkùnrin ń ṣe tẹ̀fí ní kò wà responsible, tó fi ń tì wá síta, tàfi lọ́ńdókò ta? Kí ni ọkùnrin ń ṣe? Kí ni definition pé ọkùnrin wà responsible àbí kò wà responsible gan? Kí ni nǹkan tẹ́ ẹ̀ expect tẹ́ fi máa ní kò wà responsible, ó wà responsible? N ta fẹ́ gbéyẹ̀wò ní èní nìyẹn. And the number to call is +44 7404851234. Mo ń fi àsìkò yìí kí Rachel Olúwàbùkúnmi Rachel, ọmọ class captain Dámiláre Olúwaṣeun fún mi. Ọmọ ẹ̀ ń ṣe birthday lẹ́ni. Gbogbo èèyàn bá mi kí happy birthday Olúwàbùkúnmi Rachel Dáre. Olúwàbùkúnmi Rachel, ọmọ ẹ̀ ń ṣe birthday lẹ́ni. Ọmọ class captain wa, Dáre Olúwaṣeun fún mi, èní ni birthday ẹ̀. Ẹ bá wa kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà lórí platform yìí báyìí. Ẹ bá mi kí Olúwàbùkúnmi Rachel wípé ó kú ayẹyẹ ọjọ́ òbí lẹ́ni o. Ẹ̀mí á ṣe púpọ̀, àṣèyí ṣàmọ́dún o. Á dàgbà, á dògbó, á fewú pawó, á fèrèkì jobì, á fèrèkì jẹja tútù lórí ilẹ̀ yìí o. Bó ṣe wù kí àwọn òbí ẹ̀ pẹ́ tó láyé, wọn ò ní mọ sàárè ẹ̀ o. Àwọn òbí ẹ̀ ti mọ àti wáyé ẹ̀, wọn ò ní máa padà o. Ọmọ náà á gbórí ìtẹ́ pàṣẹ, á bọ́ba jẹun, á bá àwọn ládéládé jókòó ní agbára Ọlọ́run. Wọn máa wá sí rere láàrin ọgbẹ́, láàrin ọgbà, nídìílé ìyá, nídìílé bàbá. Wọn máa wá sí rere. Ọmọ náà kò ní jẹ́ ìbànújẹ́ fún yín o. Ọlọ́run ló fi pa yín lẹ́rìn, kò ní fi pa yín lẹ́kún. Ẹ ní rí bí ìdààmú lórí ẹ̀, ẹ ní rí bí àsúrépè lórí ẹ̀ o. Ọlọ́run á jẹ́ kó dàgbà. Ẹ̀yin náà, bó ṣe wá wù kẹ́ pẹ́ tó láyé, ẹ ní mọ sàárè ọmọ. Ìgbà tó bá wù kán wá ṣe nǹkan re, wọn ò ní dúró ìṣẹ́jú kan fún yín o. Bó ti rí nìyẹn. Ẹ̀mí ọmọ náà á ṣàn wọ́n lójú Olódùmarè. Ọlọ́run àdàbà Á bá wa ṣọ́ ẹ̀mí ẹ̀ ní agbára Olódùmarè. Ó yá, ẹ jẹ́ ká lọ àyà wa balẹ̀ ó bẹ̀rẹ̀. Tá bá ní ọkùnrin ò wà responsible, gbogbo ẹ̀yin obìnrin tẹ́ ń pè mí, kí ni àwọn ọkọ yín ṣe tẹ́ fi sọ pé wọn ò wà responsible? Kí ni wọ́n ń ṣe tẹ́ fi sọ pé wọn ò wà responsible? The number to call is +44 7404851234. Àti pin nọ́mbà yẹn, ẹ fọhùn nísìnyí, ẹ jẹ́ ká sọ nísìnyí so that a ó lè yànyànná, a lè explain fúnra wa nǹkan tẹ́ ẹ máa máa expect àbí àwọn ìwà, torí ẹ mix ẹ up. Àwọn ìwà tí ẹni ọkùnrin tí ò wà responsible máa ń wù, àwọn ìwà tí wọ́n ń wù yàtọ̀ sí ọkùnrin tó fẹ́ ṣe ṣùgbọ́n tí agbára ò sí, yàtọ̀ sí ọkùnrin tó jẹ́ wípé kò bọ́lọ̀ ń ṣe dá nìyẹn, ó yàtọ̀ sí ọkùnrin tí ò wà responsible. So kí ni àwọn ìwà tí ẹ̀yin obìnrin inú ilé tẹ́ ń pè mí, kí làwọn ìwà tí ọkọ yín ń ṣe tẹ́ fi sọ pé wọn ò wà responsible? The number to call is +44 7404851234. Then a tún fẹ́ sọ̀rọ̀ lórí àwọn obìnrin 50+ tí wọ́n ń fẹ́ àwọn ọmọdé. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ wọn, wọ́n á ti dú ẹgbẹ́ wọn rí kó tó lọ try ọmọdé. Kí ni ìyàtọ̀ nínú oko ẹgbẹ́ wọn? Ẹ jẹ́ kí n gbé kinní kan. Kí ni ìyàtọ̀ nínú oko ẹgbẹ́ wọn àti ọmọdé tí wọ́n lọ ń dó? Then ẹ̀yin obìnrin 20+ tẹ́ lọ ń dó oko àgbà, ṣé ẹ rí lè ń gbádùn oko àgbàlagbà yẹn àbí owó wọn lẹ̀ ń gbádùn? Tí ẹ bá wá gbádùn oko wọn, báwo ni ẹ ṣe ń ṣe? Ọgbọ́n wo lẹ̀ ń dá sí tí ẹ fi ń gbádùn oko? Ìwọ 20+ tó lọ fẹ́ àgbàlagbà, bóyá tó lówó lọ́wọ́, ṣó ń dú ẹ dáadáa? Tí ò bá dú ẹ dáadáa, báwo ló ṣe ṣe? The number to call is +44 7404851234. Mo mọ̀ pé tí kò yẹn bá máa wọlé sí, wọn máa bombard mi ni. Ẹ má wàá gbàgbé ilẹ̀ Danabit tí wọ́n ní wọ́n lọ sórí ilẹ̀ yẹn lánàá. Hello. Ah, ẹ má ṣe eléyìí o. Ẹni tó bá máa block number yẹn. Máa block number yẹn. Mi tiẹ̀ ní block, máa tún máa report ẹ̀ spam. Kò ní wọnú, kò tiẹ̀ ní, kò ní wọ nọ́mbà yìí mọ́ láyé. So wọ́n ní wọ́n lọ sórí ilẹ̀ yẹn lánàá, ilẹ̀ Danabit Homes and Properties, pé tẹ́ ẹ bá fẹ́ rà, wọ́n sọ pé ẹ̀gbẹ́ títì gangan gangan báyìí ló wà, torí mo rán èèyàn mi lọ síbẹ̀. Ẹ̀gbẹ́ títì gangan gangan ló wà. Wọ́n ní express yẹn gangan ló wà, pé tẹ́ ẹ bá fẹ́ rà, 4 million ní outright payment, 4.5 for installment. Tẹ́ bá fẹ́ san installment, ẹ dẹ̀ ní oṣù 6 láti san. Wọ́n ti wá fún wa ní extension 2 weeks sí. Ṣé mo pé mo sọ pé ní next week ló máa di 6 million? Wọ́n ti fún wa ní extension 2 weeks ní fún gbogbo ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilẹ̀ náà. Ẹ pè Danabix sórí +234 7044433316, +234 7044433316. So nǹkan tá à ń gbéyẹ̀wò láàárọ̀ yìí ni wípé tá bá ní ọkùnrin ò wà responsible, kí lẹ mean? Ẹ̀yin obìnrin tẹ́ ń pè mí, kí lẹ mean by ọkọ yín ò wà responsible? Sorry, kí lẹ mean by ọkọ yín ò wà responsible? Kí ló ń ṣe? Kí ni ìyàtọ̀ láàrin kò wà responsible àti kò ní agbára láti ṣe? Kò wà responsible, kí làwọn ìwà tó ń wù tẹ́ fi sọ pé kò wà responsible? The number to call is +44 7404851234. Then èyí tó bá wù yín lẹ lè mú nínú méjèèjì. Ẹ̀yin tẹ́ ti dó oko ọmọdé, ẹ̀yin 50+ tẹ́ ń dó oko bíyá 30+, kí ni ìgbádùn tẹ́ ń gbá ń bẹ̀? Kí ló mú yín pa oko àgbàlagbà ẹgbẹ́ yín tì? Ẹ̀yin ọmọdé obìnrin 25+ tí ẹ̀ ń dó oko 50+ or 55+, kí lẹ̀ ń gbádùn bẹ́ẹ̀? Ṣé ẹ rí lè ń gbádùn ẹ̀ àbí owó wọn lẹ̀ ń gbádùn? N ta fẹ́ gbéyẹ̀wò ní àárọ̀ yìí nìyẹn. Ẹ jẹ́ kí n pe first caller mi tí mo miss call ẹ̀.
Yínká.
Yẹ ṣe fẹ́ dá sọ̀rọ̀ ọ̀lẹ̀ yìí lẹ ṣe pè mí ni.
Ẹ kú ètò.
Yes ma. Hello. Oh. Hello. Hello.
Hello.
Ẹ jọ̀ọ́, ẹ sọ̀rọ̀ sókè.
Hello.
Ẹ sọ̀rọ̀ sókè.
Hello ma.
Yẹ ẹ sọ̀rọ̀ sókè.
Hello ma.
Yẹ, à ń gbọ́ yín, kí ló ṣẹlẹ̀?
Ok. Nǹkan tó mi fẹ́ sọ ni pé mà, ìgbà míì nǹkan tó máa ń fà á tí obìnrin fi máa ń yàlè ni pé situation tí àwọn ọkọ wọn bá fi wọ́n sílé ní lílélé mà. Obìnrin ní ìgbà míì ó nídìí ẹ̀ gidi. Ọkọ ò ní fún látẹ̀ńṣọ̀n.
Màmá, ẹ sọ títí yín, ẹ ní sùúrù ìyá mi, tí yín la fẹ́ kẹ́ sọ.
Á ti
Ṣé ọkọ yín ò wà responsible? Kí ni nǹkan tẹ́ tó ṣe tẹ́ fi sọ pé ọkùnrin yóò wà responsible o? Nǹkan tá a fẹ́ kẹ́ share pẹ̀lú wa nìyẹn.
Hello ma.
Hello, yes. Ẹ save mi gbogbo àwọn ẹ obìnrin mi, ẹ má pàrọwà fún mi, ẹ sọ tọ̀rọ̀ tara yín. Hello, hello ìyá.
Hello ma.
Màá, à ń gbọ́ yín.
Hello, ẹ kú ètò.
Yes ma.
Ẹ̀hẹ́, ẹ kú ètò mà.
Yeah.
Ṣe rí lórí pé ọkùnrin ò responsible yẹn? Ó dà pé òyìnbó yẹn, ẹ tèmi náà ni mò ń sọ, tèmi náà ni mò ń sọ.
Tí yín ni kẹ́ sọ o.
Òyìnbó yẹn la máa mix up. Irú ìgbà tèmi sì kò ń ṣe pé bóyá kò responsible, but díẹ̀ ni pé ó díẹ̀ ni pé bóyá mo ò lè ṣe báyìí. Tí mo dẹ̀ jẹ́ kó mọ̀ pé mi ò kí ń ṣe nǹkan yìí, ó dẹ̀ dí àmì. Ìgbà tó dí àmì, mo dẹ̀ lọ ṣe.
Kí lẹ mean? Kí ló fi dí àyín? Kí ló fà á tó fi dí àyín? Kí ni?
Ó dí àmì, ó dí àmì.
Ipe
Mo ní bí mi ò ń ṣèranù, pé mi kì í ṣèranù. Òun nìkan ni mo ní, but kò believe mi. Ó wá bẹ̀rẹ̀ sí ní ní mí lára ló dé stage kan, kò stop gbogbo responsibility tó ń ṣe lórí mi, lórí àwọn ọmọ, but mo kàn pé, ah, why tó ń jẹ́ kí kinní kó create wàhálà? Ó ní mi ò ṣe kinní, kò dẹ̀ ní pé mi ò ṣókè tí n bá wá ṣe, kí ló fẹ́ ṣẹlẹ̀?
So lẹ́yìn náà bá kúkú lọ ṣe.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ lọ ṣe. Ẹni yẹn kì í ṣe pé bóyá ó bá mi sọ̀rọ̀ lóòótọ́, èèyàn tó like mi tí mo dẹ̀ mọ̀ ni mo dẹ̀ rọ pé òkè, kí ni nǹkan tó fà á gan tí ẹni yìí fi ń fún wọn ní problem nígbà tó mọ̀ pé gbogbo nǹkan ó fi jù lọ, tó dẹ̀ wá ń fún ẹ ní problem? Òkè tí bá wá ṣe, kí ló wá fẹ́ ṣẹlẹ̀?
So ẹni tí ọkọ yín dẹ̀ sọ pé bóyá tó suspect pé ń do, òun náà lẹ padà lọ dó.
Bẹ́ẹ̀ ni o.
Ìgbà tẹ́ wá do, ṣé òun ló wá dalé yín rú?
Ẹ ó dá lérú tó ti yẹ, even at present gan mi ì sí bẹ́ẹ̀ mọ́. Ìgbà tí mi wá sí bẹ́ẹ̀ mọ́ yẹn, mo wá dúró lórí pé mo dẹ̀ máa wá fẹ́ ẹni yẹn.
Ah, ẹni tí ọkọ yín ti ń suspect, so gbogbo ìgbà tó ń suspect yín yẹn, ẹ̀yin ò ẹ̀ tí ì máa do nígbà yẹn.
Kò sí nǹkan kan láàrin wa.
So
Kò sí nǹkan kan láàrin wa. So ìgbà tí wàhálà yẹn tó wá le tó dé stage kan, máa pé ok, kí ló wá fẹ́ ṣẹlẹ̀ gan tí bá ṣẹ̀ wá ṣe gan, kí ló fẹ́ ṣe?
Ẹ but ṣé ọkọ yín, ẹ má bínú o, ọkọ yín yẹn ṣó ní láárí, ṣó lówó lọ́wọ́, ṣó lówó lọ́wọ́ ju ẹni tẹ́ ẹ lọ dó lọ?
No, kò lówó jù lọ.
Kò lówó jù lọ, kò ní láárí tó.
Bọ́ mi ìmọ̀ bẹ́ẹ̀ ṣe ń qualify owó náà ṣá, ṣe mọ̀ pé oníṣẹ́ ọwọ́ ó yàtọ̀ sí ẹni tó jó ṣiṣẹ́ ìjọba.
Ṣó ní properties tó pọ̀? Ṣọkọ yín ní properties tó pọ̀?
Not really, kò ní.
Ṣé ẹni tẹ́ lọ dó yẹn, ṣó ní ó ní ó ní Ok, ẹni tẹ́ wá lọ dó yẹn, ṣó ní nǹkan tó pọ̀?
Kò ní much náà. Ilé tá à ń gbé yẹn náà ni ó ní. Bóyá òun ní bíi méjì nígbà yẹn, but nísìnyí ó ti ní jù bẹ́ẹ̀ lọ.
Ok, ẹni tẹ́ wá lọ tẹ́ díà ọkọ yín tẹ́ wá lọ dó, mo kàn fẹ́ bèrè ni o, I'm just asking, tó bá jẹ́ pé ọkọ yín bó ṣe sọ pé ẹ̀ ń dó kinní lágbájá, tẹ̀dẹ̀ ní mi ò ṣe é, tó bá jẹ́ ọkọ yín lọ jẹ́ bí Ọ̀tẹ́dọ́lá, àbí ó lọ jẹ́ bí Tinubu, àbó lọ jẹ́ bí Abíọ́lá, ǹjẹ́ ẹ lè pàpà lọ díẹ̀ ẹ̀ kẹ́ wá lọ dó ẹlòmíì?
Ah, àǹtí, nǹkan mo lè ṣe, because àmọ̀ pé gbà mí wà táwọn obìnrin kan máa wò pé kí ló dé tó ń ní mi lára, kí ló dé tó ń wà lánàá. Mo ní mi ìṣe kí ní òde ní mò ń ṣe. Ṣé nǹkan kan wà ń bẹ̀ tó fẹ́ ṣe fún ẹ gan ni? Ẹ mọ̀ pé bíi díà nìyẹn tó dẹ̀ ti bọ́ sí wàhálà, tó ti bọ́ sí pé kí Mo lè ṣe.
Ẹ bọ̀ ṣé wá báwo ni? Ok, Based on that, ẹni ọkùnrin yóò toast yín rí, kò bá yín sọ̀rọ̀ rí, ẹkọ nítorí nǹkan tọkọ yín sọ lẹ ṣe díà ẹ lọ́dún.
No, a máa ń sọ̀rọ̀.
Ẹ bọ̀ kò bá yín sọ̀rọ̀ fífẹ́.
Bọ̀ kó ṣe pé bóyá lórí pé afẹ́fẹ́ ra àfẹ́ra.
Ẹ bọ̀ nǹkan tí ọkọ yín ṣe ló wá fà á tẹ́ fi lọ do. Báwo ṣẹ́yìn lẹ wá lọ bá sọ̀rọ̀ ni, àbí ó pàpà wá kẹnu sí yín?
No, ẹ mọ̀ pé nǹkan tó ṣẹlẹ̀ ni pé mo kàn padà rí i pé ẹni yẹn náà like mi, but kò lè sọ, bóyá torí pé òun rí inferiority complex.
So ìgbà tí ọkọ yín ti wá tì yín síta.
Ìgbà tó wá di pé yẹn bẹ̀rẹ̀ wàhálà tó ń ṣe tó mọ̀, tó a kàn bẹ̀rẹ̀ sí sọ̀rọ̀ ọjọ́ kan, a wá sọ̀rọ̀ débẹ̀, máa ní à pé nǹkan báyìí báyìí ó ń ṣẹlẹ̀ nínú ilé wa, òkè nìkan yẹn wá ní ẹ̀ẹ́ à wípé à ṣe sùúrù o, má jà o. Nǹkan tó kàn sọ fún mi lẹ̀, but later ó kàn gbé move yẹn wá bíi pé à kò ń ṣe pé bóyá èmi náà like kinní yìí, but mo kàn ń wò pé à Ṣé nǹkan tí mo lè sọ ni? Ìgbà tẹ́mi dẹ̀ ti rí moves ẹ̀ mọ́ àwọn pé ẹ̀ẹ́n à, so ìwọ gan tiẹ̀ fẹ́ jẹ́ ẹran jẹ. So mo dẹ̀ ṣe.
Ṣé onítọ̀hún ò níyàwó ni?
Ó níyàwó.
Òun dẹ̀ lẹ wá fẹ́ fẹ́ǹsì, báwo lẹ ṣe wá fẹ́ ṣe? Ẹ fẹ́ jìyàwó kejì?
Ẹ̀mí ìmáìndì.
Ẹ ti wá fọkọ yín yẹn lẹ̀.
Ṣèbí àwọn àgbàlagbà náà sọ wípé ẹni tó bá torí ẹ̀ nà mí pé òun ni màá padà fẹ́ mi.
Ṣó wá ń doyín dáadáa jọ ọkọ yín lọ?
Kó wọn kò júra wọn lọ́wọ́ náà, oníkálukú ń pàfọ́ọ̀mù tìtẹ̀ náà ni.
Bọ̀ Ẹ ǹjọ́ ẹ ti wá filẹ̀ báyìí nítorí ọkọ yín, àmì ẹ ti wá filẹ̀, ẹ ti wá fọkọ yín lẹ̀ nítorí ẹ̀?
But mo enjoy ẹ̀. Ẹ kò ṣe pé bóyá torí ẹ̀ náà, torí ìgbà tí ìyẹn sọ pé mo ní òun lára kí n kúrò nílé, táwọn èèyàn dẹ̀ béèrè pé kí ni mo ṣe, kò rẹ́jọ́ kankan rò. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ní mí lára. Mo dẹ̀ rí pé ibi tí ìnira yẹn ń lọ yẹn, mi ò lè kú torí pé èèyàn kan ní mò ń ní òun lára. Kí ló dé, kí ló ṣẹlẹ̀? Ó ṣàní pé kí n kúrò ní pé mò ń ní òun lára. Wẹ́ mo dẹ̀ láti kúrò. Ìgbà tí mo rí pé ó ti ń dojú kú, gbogbo nǹkan tí mo lè ṣe ni mo ṣe pé kí n má lè kúrò, but kò fi mí, ó ṣàfẹ́ kí n kúrò náà ni mo dẹ̀ kúrò.
Ẹ̀yin ò fi pé ńgbà tó ti mọ̀ pé ti lọ ń dó ẹlòmíì, ẹ fi pé kò ní gbẹ̀bẹ̀?
Àwọn èèyàn dẹ̀
Ẹ ti ń dó ẹlòmíì náà, báwo lẹ ṣe fi pé?
Mo try láti ẹ lọ ṣe mọ̀ pé gẹ́gẹ́ bí àwọn Yorùbá náà sọ pé wípé ìgbà tẹ́mi ò rí tí ò sọ pé bóyá mo ṣe nǹkan kan àbí gbé àbí àwò tó adẹ̀bẹ̀bẹ̀ náà, àwọn èèyàn dìde sí wọ́n ṣe, ó ṣáà ní òun ò ráyè ẹjọ́, kí n ṣáà máa lọ, kí n ṣáà máa lọ ni. Ok, ìgbà tá a dẹ̀ ti ṣe gbogbo nǹkan tó yẹ ká ti ṣe, kíní ẹ̀ dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní fún èmi ní headache, mo ti ń ní hypertension, BP mi ti ń ga. Mo dẹ̀ rò pé òkè ìgbà tí stage tí gbogbo àwọn èèyàn tó yẹ kó dìde ti dìde, tá a dẹ̀ rí yanjú, tó ṣáà ní nǹkan ni pé kí n kúrò nílé. Then mo dẹ̀ pé àkẹ́rù mi, mo dẹ̀ kúrò nílé.
Ẹ wá kúkú lọ farabalẹ̀.
So ìgbà tí mo dẹ̀ kúrò nílé tán, mo dẹ̀ sọ fún ẹni yẹn pé mo ti kúrò nílé o, pé lóòótọ́ kò rojọ́ o, ṣùgbọ́n I suspect that ó máa jẹ́ pé torí ti ẹni pé sóde àfọ̀ ó máa fẹ́ gbogbo ọ̀nà tó bá gbà ló máa fi fẹ́ mi.
So nìyẹn. Ẹ wá No, irọ́ o. Ẹ wá fún ní ṣé condition yẹn lẹ wá gbé pé torí pé ẹ kúrò lé o máa fẹ́ yín? Why?
Ah, because ìgbà tó yẹ pé mi ro gbogbo ọkàn mi, mi rí nǹkan kan tí mo ṣe kọjá pé bóyá nǹkan yẹn náà nìyẹn lèmi ṣe sọ bẹ́ẹ̀. But presently sí gan, èmi tẹ̀ tó ti wá sí yẹn lẹ̀ gan, mo ti wá fi sílẹ̀ because wàhálà yẹn tẹ̀ ti wá pọ̀ jù. So mo dẹ̀ ń wò ìgbà tó ń wò rẹ̀ jíjẹ mọ̀, òun ti ìbẹ̀rù wà lọ́kàn ẹ̀ pé à òun ò ní lè ṣerú nǹkan bẹ́ẹ̀ yẹn, fóun ò lè ṣe bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Ok, mo dẹ̀ ní pé kó má worry, pé kó máa lọ, kò sí wàhálà mọ́.
So ẹ wá ti ẹ ti torí ẹ lù sílé.
So lórí tọlọ́mọdé tẹ wá ń sọ yẹn, mo wá ṣàwárí èèyàn kan nínú ọdún yìí tó yẹ pé bíi 45 years ni bọ̀bọ́ yẹn, mi dẹ̀ ti wà bíi 53.
Ẹ̀yin 50 sixty three lẹ́yìn.
So mo dẹ̀ enjoy òkú ẹ̀.
63 lẹ́yìn.
53.
53 lẹ́yìn, 45 ni bọ̀bọ̀. So báwo wá ni, kí wá ní experience okó ẹ̀ pẹ̀lú àwọn àgbàlagbà age mate yín tẹ́tí ń dó tẹ́lẹ̀?
Ah, ó yàtọ̀ o. Ẹ mọ̀ pé one, ẹ̀jẹ̀ ọmọdé, then òun náà tún bẹ́ẹ̀ mi ṣe máa ń rí bó ṣe máa ń ṣe yẹn bíi pé à wípé kí màmá yìí kó tó bá tẹ̀dẹ̀ ń fojú ọmọdé wò mí o, kò mọ̀ pé okó tí mo gbé sábẹ́ o kò kéré o.
Kí ni?
Ẹ̀hẹ́n, so ó dẹ̀ ń perform dáadáa.
Ẹ ṣàlàyé.
And àwọn nǹkan tó ń fún mi problem tẹ́lẹ̀ látìgbà tí mo ti kúrò lọ́dọ̀ ọkọ mi ni wípé ẹni tí mò ń sọ yẹn náà bọ̀ ṣe mọ̀ pé gbà tó ti wá dé stage pé interest pé kó fẹ́ mi kó má fẹ́ mi yẹn tó ti kúrò ńbẹ̀, mi ò wá fi bẹ́ẹ̀ enjoy ẹ̀ mọ́. Tẹ́ pé tó bá tẹ̀ ń bá mi sùn gan, mo kàn máa máa wò bíi pé kí leléyìí tẹ̀ ń ṣe gan, because kì í ṣe nǹkan tí mo fẹ́ ni nǹkan tó ń ṣe yìí. O kàn fẹ́ máa dó mi bíi pé kò kàn gbé mi síbì kan bí aláṣẹ́wó kan, tó àṣé ò tiẹ̀ pé lọ́kùnrin débi pé o lè dúró kó sọ pé ọkùnrin nìwọ náà, o lè ṣe báyìí, o lè ṣe báyìí. So ó ti jẹ́ kí interest ẹ̀ kó wá lọ ní ọkàn mi bẹ́ẹ̀ yẹn. So mo ṣáà wá wò pé kó fi mí sílẹ̀, pé mi ì ṣe mọ́. Kíní kan ṣàbẹ̀rẹ̀ sí mi, ó ò lè bẹ̀ mí kí n gbọ́, because nǹkan tí mo fẹ́ ò ready láti ṣe fún mi. Tó bá fẹ́ mi níyàwó tó ń gbé mi kiri, tọkọ mi gbọ́ mọ̀ pé yẹ o fẹ́ mi ẹ̀, bóyá fẹ́ yẹn lè padà bọ̀. Nísìn kò sí yẹn mọ́ pé so kó fi mí sílẹ̀. Òun ò fẹ́ lọ bọ̀ kò ní jẹ ojú ẹ̀.
So báwo lẹ ṣe wá ń gbádùn báwo ni ọmọ kékeré yẹn ṣe wá ń doyin compare to bí àwọn àgbàlagbà ṣe máa ń jì yín tẹ́lẹ̀? Ṣé ọmọ kékeré yẹn jíjìn wo ló ń jì yín?
Ah, gbogbo ọ̀nà ló ń gbà, ó ń gbẹ̀yìn, ó ń gba wájú, ó ń gbà. Èmi náà dẹ̀ enjoy ẹ̀ pé every time ni máa ń béèrè. Òun wá dúró sí pé òun tẹ̀ wá fẹ́ fẹ́ mi, fóun fẹ́ fi mí ṣe second wife. Mo ní hà, pẹ̀lú èdè mi ṣé lè gbé mi délé káwọn òbí ẹ̀ gbà mí? Òun tún máa bẹ̀ mí pé kí má lọ fi òun sílẹ̀ òkè nìkan, tí má ti sọ hey báyìí ó ti dé, tí bá ti ṣe lè báyìí ó ti dé. Funny enough, ìyàwó ẹ̀ wá sí around, ìyàwó ẹ̀ ti travel out.
Ah.
So wọ́n á jẹ́ kó ní time fún mi gan. So ìyẹn ṣáà jọ ń fà lọ́wọ́ báyìí. Mo jẹ́ kó máa yẹ pé à, èmi ò fẹ́ wàhálà o, mo kàn wà pẹ̀lú ara mi ni òun dẹ̀ ń wẹ́ni tí mo máa enjoy ẹ̀ lórí dídó lórí gbogbo ẹ̀.
53 to 45, ẹ jìnnà síra yín púpọ̀ náà. Ẹ jìnnà síra yín púpọ̀ náà. Ṣó ti bí àwọn ọmọ?
Ẹ ó ti bímọ méjì.
Ó dẹ̀ ń doyin.
But ìyàwó ẹ̀ ò sí around.
Ó dẹ̀ ń doyin dáadáa.
Bẹ́ẹ̀ ni, mò ń enjoy. Tó bá tẹ̀ jẹ́ yẹn, mo tẹ̀ enjoy ẹ̀ pa pa.
Okay. Ẹ ṣeun. The number to call is +44 7404851234. N tá à ń gbéyẹ̀wò láàárọ̀ yìí ni pé tẹ bá sọ wípé ọkọ yín ò wà responsible, kí ni nǹkan tẹ mean by saying that? Yeah, ọkọ mi ò wà responsible, kò ṣe nǹkan tó yẹ kó ṣe, ẹ kò ṣe gbágbá, kò ṣe gbòdò. Kí ni nǹkan tẹ mean by that? Because àwọn èèyàn máa ń pè mí, ẹ sọ̀rọ̀ ń sìn, tẹ́ ẹ bá ti sọ̀rọ̀ ń sìn, ẹni tó bá pè mí, èpè ni máa gbéṣẹ́. Ṣe rí pé mo ti wà sọ́sì gan lórí fóònù because àwọn èèyàn ò kí ń à kí ń gbọ́ràn. Mo ti sọ several times wípé téèyàn wá máa pè mí, ẹ bá fẹ́ béèrè nǹkan lọ́wọ́ mi, ẹ lọ sanwó. Ẹ máa ní ẹ please, Aunty Yinka, I want to chat. Chat with me for what? Hello?
Hello.
Hello, à ń gbọ́ yín.
Hey, a kò fẹ́ bá yín ta sétò ni.
Okay.
Yeah. To me, mo feel pé reason tóbìnrin ṣe máa ń ní ọkọ wà responsible ni tọkùnrin ò bá ṣẹ̀tọ́ ẹ̀ gẹ́gẹ́ bí ọkùnrin. You understand me?
Mm.
If you are not there for your family, if you are not there for your wife and your children, if you are not taking responsibility for your family, that is what they call pé yín ò wà responsible. But Sister Yinka, ṣe rí these days, àwọn obìnrin tí wàá turn náà ẹ̀ upside down.
Sir?
Even tẹ́ bá níyàwó tẹ́ ẹ̀ tó dáadáa, wọ́n ti categorize it to be ẹ̀ wà responsible.
Okay.
Ṣọ́rọ̀ mi yé yín?
Mm.
I'm not in support of kéèyàn níyàwó kó máa satisfy ìyàwó ẹ̀. You understand?
Mm.
But the aspect of being responsible has been turned over. These days, ẹ máa rọ́kùnrin tó ń ṣe gbogbo ẹ̀tọ́ inú ilé. You understand? Tó ń cater fún ìyàwó àtọmọ. Tó ń cater fún everybody. Women still use the word "is not responsible."
Lórí kíni? Torí pé kò dó wọn dáadáa.
You understand? Torí kò dó dáadáa.
Mo wá fẹ́ béèrè question kan lọ́wọ́ yín, sà.
Ó yé yín. Okay.
Nínú pé kí ọkùnrin má ṣe ẹ̀tọ́ ẹ̀, bóyá ó kù díẹ̀ káàtó, nǹkan kan kò ṣe ẹ̀tọ́ ẹ̀ nínú ilé, àti wípé kò dóyàwó ẹ̀ dáadáa àbí kò dóyàwó ẹ̀, lójú tiyín, èwo ni kò fi wà responsible ńbẹ̀?
Lójú tèmi àsọkùnrin, tọkùnrin ò bá ṣe responsibility inú ilé, ìyẹn ni pé kò wà responsible. Ṣe rí pé kò dóyàwó ẹ̀ dáadáa yẹn, you don't use the word èèyàn wà responsible to qualify such person. You understand? But I think ẹ jẹ́ kí n sáré sọ nǹkan kan fún yín.
So kí lẹ máa fi qualify ẹni tí ò dóyàwó ẹ̀ dáadáa?
Kí lẹ sọ? Kí lẹ sọ?
Kí lẹ máa wá fi qualify ẹni tí ò dó ìyàwó ẹ̀ dáadáa? Mo like topic ibi tẹ́ ẹ̀ mú lọ gan, ibi tí mò ń lọ gan lẹ́ ń lọ yẹn.
Yeah, ẹni ọkùnrin tó bá wà.
Kí lẹ máa fi qualify ẹni tí ò dóyàwó ẹ̀ dáadáa?
Ẹ ṣe rọkùnrin tó bá wà tí ò dóyàwó ẹ̀ dáadáa, the best word láti qualify ẹni yẹn ni pé kò wà romantic.
Really? Ṣé wá mọ̀ wípé ọkùnrin lè má wà romantic kó dẹ̀ lè dóyàwó ẹ̀ dáadáa?
Yeah. Kí lẹ sọ?
Ọkùnrin lè má wà romantic ṣùgbọ́n kó lè dóyàwó dáadáa.
Tọkùnrin ò bá dóyàwó ẹ̀ dáadáa, ẹni náà ò good in sex life ni. But àǹtí Yinka, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín.
Ó dàbẹ́ ni pé ẹ̀yin ò dóyàwó yín dáadáa. Ẹ ṣe ń sọ̀rọ̀ bí wọ́n ti ń accuse yín pé ẹ̀ kì í dóbò dáadáa.
No, no, no. Èmi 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 ẹ no, ẹ hold on.
Ẹ wá fẹ́ hide ọ̀dà.
Àǹtí Yinka, ṣe àǹtí Yinka, ṣe ń gbọ́ mi?
Mm.
Mo fi Ọlọ́run ọba ṣẹlẹ́rìí. Ṣe ń gbọ́?
Bẹ́ẹ̀ni.
When it comes to kéèyàn satisfy ìyàwó ẹ̀, I'm there for my woman because I make sure I do whatever needs to be done láti satisfy ẹ̀. Ṣe rí lot of àwọn obìnrin, mo níyàwó sí orí ẹ̀ pé ṣe rí lot of àwọn obìnrin, àwọn gan ò mọ oúnjẹ tó yẹ kọ́kọ́ jẹ kó fi wà healthy. Àwọn gan ò mọ fruit tó yẹ kọ́kọ́ mu kó fi wà healthy. Ṣé ẹ understand mi?
Mm.
Ẹ fẹ́ kọkùnrin ṣe dáadáa, ẹ̀yin fúnra yín ẹ mọ research nǹkan.
Ẹni ẹ jẹ́ kí hold yín, ẹ jẹ́ hold yín ńbẹ̀ yẹn. Ẹ̀yin lẹni ọ̀dọ̀ yín ló kó wà. Ẹ mo mọ̀ pé ó yẹ kóbìnrin ṣe nǹkan tó yẹ kó ṣe. Ọ̀dọ̀ yín ni okó wà. Ah, ẹ jẹ́ n gbé kọ́ yìí. Hello?
Hello, ṣáàtì yín ká nìyẹn.
Bẹ́ẹ̀ ni, ẹjọ́ ṣọ́kùnrin ló ń sọ̀rọ̀ àbóbìnrin?
Ọkùnrin ló ń sọ̀rọ̀.
Ẹjọ́, ẹ hold on, ẹ pè mí padà. Ẹ jẹ́ n bá dámà yín lò. Ọ̀dọ̀ yín ni okó wà. Mo ní èèyàn kan tí bá ń bá sọ̀rọ̀, bó ṣe ń jorógbó lámà. In fact, àwọn nǹkan tó ń jẹ tí mo ń rí pé mò ń bá sọ̀rọ̀ lọ́wọ́, àwọn nǹkan tó ń jẹ tí kò sí obìnrin pẹ̀lú ẹ̀ tẹ́ pé mo bá ṣe àwọn nǹkan tó ń jẹ, mo ń wò pé, "Ah, eléyìí tó máa fi gbó bó ṣe máa rí nì." Ọ̀dọ̀ yín ni okó wà. Ẹ̀yin gangan ẹ ní láti lọ ṣe research láti má fail ìyàwó yín. Ìyàwó yín tiẹ̀ ní wípé ẹ̀tọ́ ẹ̀ ní pé kó ṣe responsibility ẹ̀ nípa pé bóyá ó ń ṣe oúnjẹ lásìkò, ó ń fún yín ní nǹkan, but ẹ ní láti lọ ṣe research fúnrara yín láti má lè fail in your responsibility. Ẹ má ní obìnrin ò mọ nǹkan tó yẹ kó ṣe.
Sister Yinka, ṣe rí, mo understand nǹkan tẹ́ sọ, but ṣe mọ̀ pé tọkùnrin kan bá wà tó bá lack àwọn nǹkan kan, okay, for instance nsìn tí mo níyàwó, ó lack àwọn nǹkan kan, a dẹ̀ ti fẹ́ra wa, ẹ mọ̀ pátí di kan, I need to come in in that aspect. Ẹ understand nǹkan tí mo sọ? I need to come.
Hello? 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 Màá block yín o. Màá block yín o. Okay. Hello? Okay.
Hello?
Mo ń bọ̀ sà. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sáré block ẹ ní.
Hello?
Hello, mo ń bọ̀, mo ń bọ̀.
Ẹ understand?
Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Ọkùnrin tẹ rí tẹ ní oúnjẹ nǹkan yẹn, gbogbo nǹkan tèmi ń jẹ, àwọn vitamins tí mò ń lò, ọwọ́ ìyàwó mi ni mo ti kọ́. Ẹ understand? But ṣe rí, mo máa ń sọ nǹkan kan fóbìnrin, like obìnrin tó kọ́ yín lásìnsìn, you don't leave your home, you don't break your marriage nítorí ẹni tí ò ní fẹ́ sílé. Stupidity ló ń pè.
No, ẹ jọ̀ọ́, ẹ má canvas fáwọn obìnrin, ẹ fi wọ́n lẹ̀, ẹ má wàásù nǹkan kan fún ẹ, ẹ sọ̀rọ̀ tiyín.
So Ẹ understand? They need to work more. Ẹ understand? Because kò sí ní àwọn ọkùnrin bàbá. Okay, when I was in my early 30s, mo mọ bí ṣe ń ṣe. In my 40s nsìn, mo mọ bí ṣe ń ṣe.
Daddy, ẹ má bínú sà.
Ó máa wà reduce. Ó natural.
I still stand to be corrected. It is the responsibility of a woman to look after you, after your meal, kó fún yín lóúnjẹ, kó look after aṣọ yín kankan. It is your responsibility láti make ara yín on point láti lè dóyàwó yín dáadáa. Ẹ lọ bá àwọn obìnrin àwọn ọkùnrin ẹgbẹ́ yín in tí wọ́n ń lò.
Accepted.
Ẹ má shift responsibility yẹn sọ́rọ̀ obìnrin.
Sister Yinka, Sister Yinka, Sister Yinka, Sister Yinka, mo ò dispute nǹkan tẹ́ ń sọ. But at the same time náà, tọkùnrin yẹn bá jọkùnrin tí ò mọ̀ ń pa àwọn kìíní.
Ẹ kò mọ̀ ń pa ẹ̀ náà ni àwọn àdẹ̀ bá dóyàwó ẹ̀, as simple as ABC.
Ṣe Sister Yinka, ẹ jẹ́ ń pa yín lẹ́rìn pa one thing nípa ọ̀ndóyàwó yàn. Ẹ jẹ́ ń pa yín lẹ́rìn. Ṣẹ́rẹ́ ni tó wá ń dóyàwó níyàwó yẹn nílé, òun gan lè má good. Ṣẹ́rí nǹkan ní nǹkan ló dùn
Ìyẹn ò má dà aṣá good pẹ̀lú ìyàwó níyàwó tó, because ẹ má shift ẹ.
Nǹkan
Ẹ gba responsibility yín. It is your responsibility to look after your own sexual health.
Sister Yinka,
It is your responsibility.
accepted.
Ẹ má shift ẹ sórí obìnrin.
See, Accepted. Nobody is cheating it. I'm just saying obìnrin can as well do something.
It is your responsibility. Tó bá wu obìnrin ni, kò ṣe responsibility obìnrin. It is obìnrin's responsibility to look after you, oúnjẹ tẹ́ máa jẹ, laundry yín, bí lè ṣe máa wà òkè bọ̀ yí pé mélòó lẹ fẹ́ kó sọ́rùn obìnrin náà? Ẹ fẹ́ pa wọ́n ni.
Tẹ bá sọ ń po oúnjẹ tó máa jẹ, but ẹ náà fẹ́ pa wọ́n sìn, but àwọn náà ló ń sunkún okó yìí, so you should be able to do the needful.
ẹ yí lẹ Ṣé no kọ́ do the, ẹ wo nǹkan tẹ́ ń sọ náà, kọ́ do the needful àwọn náà bàbá yín ṣé obìnrin yẹn nìkan lẹ ń dó ni?
No.
Ó sì máa jẹ́ ìyàwó ilé yín lẹ máa ń fẹ́ kọ́ máa forí ko, ṣáwọn nìkan lẹ ń dó ni?
Àǹtí Yinka, ẹ̀yin lẹ understand mi, mi accept nǹkan tẹ́ ń sọ. Téèyàn bá ní ọkọ, ẹ understand, tí ò mọ oúnjẹ tó jẹ kó máa jẹ, àbí fruit tó jẹ kó máa jẹ, àbí vitamins tó jẹ kó máa lò, àǹtí Yinka, kò sí big deal bẹ́ẹ̀ tíyàwó ẹ̀ bá kọ́ mi.
Mi ò ní building wà bẹ́ẹ̀ bọ̀, kò ṣe responsibility wọn. Mélòó lẹ fẹ́ kó sọ́rùn wọn?
Because this guy this guy needs This guy needs to be healthy láti lè jẹ́ pé
Ìyá bàbá, kí lẹ̀yin gan tiẹ̀ fẹ́ ṣe àsọkùnrin? Ẹ fẹ́ ju pé kẹ́ máa sanwó lékè mélòó lẹ fẹ́ kó sọ́rùn obìnrin? Obìnrin á tún jọ yẹn mọ́ response.
Sister Yinka,
No, no, I refuse. Mi ò tiẹ̀ nígbà.
Sister Yinka, Sister Yinka, ṣẹ́rí tọ́ba nọkùnrin ń dóbò, kò sí nǹkan kan tọkùnrin fi ń dóbò jẹjẹ lọ.
Ah, ah.
Ẹ understand? Ẹni tó wà healthy ló ń dóbò. Ẹ̀jẹ̀ ẹ̀jẹ̀ ní.
Ẹ má wà Healthy ẹjọ́ kò sí ìgbà ibi ẹ ti gbá àwọn 58 àtàwọn 38.
Ẹ
Ẹ má wà healthy. Tẹ́ ẹ bá ti take care sexual health yín, àwọn èèyàn bá yín dóyàwó yín náà.
ẹ ṣe
Ẹ má wà healthy.
Kò ṣe ṣẹ́rí èmi ò sọ ń pa èmi ò sọ ń pa tèmi.
Ẹ tún fẹ́ gbé yẹn sórí obìnrin.
Èmi kàn try láti come in sí topic tẹ̀ ń ṣe ni. Ẹ understand? There is no big deal.
There's no big deal, but it's not it's not.
Tọkùnrin ò bá lè Tọkùnrin ò bá ṣe dáadáa, tíyàwó ẹ̀ bá come in pé, "My dear, ah, mo dẹ̀ rí tó ń polówó kinní yìí o, mo wo program kan, mo rí tó ń polówó nǹkan báyìí o."
Àwọn wo ẹ jẹ́ ká gbé call mi sà.
Ẹ understand?
Hello, ẹ fẹ́ pa obìnrin ni. Hello.
Hello, aunty.
Hello, ìyá mi, mò ń gbádùn yín jàre.
Ẹ káàárọ̀, obìnrin ni mí.
Ẹ káàárọ̀.
So topic tẹ́ sọ yẹn ó wà ó bá mi wí gan. Irresponsibility ọkùnrin. Èmi máa sí case mi. Mo máa sọ pé tí ọkùnrin ò bá ṣe déédéé nínú ilé, tí kò tọ́jú àwọn ọmọ, tí kò tọ́jú ìyàwó, because nǹkan tèmi ń face nìyẹn.
Bíi kí ni déédéé bíi ti báwo?
Ọmọ mẹ́rin ni mo bí fún ọkọ mi. Nísìnyí, fún bí ọdún 4 sìn, mi ò tẹ̀ tí jókòó because àjọ sí ní ìlú kan náà. Mo dẹ̀ wò pé tí mi bá tiẹ̀ rí okodo, at least máa fi owó ránṣẹ́ láti tọ́jú àwọn ọmọ.
Níbo lọkọ yín wà?
Ìgbà tájọ ìlú òyìnbó láàárín méjèèjì wa, but ìlú ọ̀tọ̀ọ̀tọ̀. Òun wà ní Amẹ́ríkà, èmi wà ní Canada.
Ok, mo wá fẹ́ béèrè lọ́wọ́ yín.
So Bẹ́ẹ̀.
Ọmọ mẹ́rin lẹ bí fọ́kọ yín. Ṣé bọ́n ti ṣe rí láti ilẹ̀ nìyẹn?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ni. Ṣùgbọ́n mi ò kọbi ara sí nítorí èmi ò kì í, mi ò mọ bó ṣe ń béèrè nǹkan lọ́wọ́ èèyàn.
Láti ilẹ̀.
Mo lè ṣe nǹkan tí n bá fẹ́ fúnra mi.
Ok, nígbà tẹ́ ẹ̀ kọ bí ara sí, tọkùnrin ò dẹ̀ wà responsible láti ilẹ̀, kí lẹ bí mẹ́rin fún? Tẹ́ ẹ̀ ṣe bíi tó jẹ́ wípé tẹ́ bá ń tọ́jú wọn, tẹ́ ti decide láti gbà cam, tẹ́ bá ń tọ́jú wọn, kò ní ní yín lára. Kí lẹ bí mẹ́rin fún?
And by the grace of God, kò ní mí lára. Ọlọ́run ń ṣe ìyanu. Nǹkan tí màá sọ ní ṣe understand? Because méjì tí mo bí gbẹ̀yìn kì í ṣe pé a plan ẹ̀. Ẹ̀ pẹ̀lú oore ọ̀fẹ́ Ọlọ́run, Ọlọ́run dẹ̀ ń fún. Kódà tẹ bá yá ọmọ mi, ẹ máa máa yìn mí ni pé à tí mo dẹ̀ mọ̀ pé àwọn èèyàn máa ń ṣe pé, "Ah, you're a strong woman." So Ọlọ́run fún mi ṣe, but i problem la ló jẹ́ fún mi.
So báwo lẹ ṣe wá ń dóra yín?
Báwo ló ṣe máa wà tó máa
Báwo lẹ ṣe ń dóra yín tẹ́ ṣe ń lóyún nígbà tẹ́ ẹ̀ jọ gbé nílùú kan náà, tẹ́ ẹ̀ tí ì ríra bí ọdún 4?
Ẹ so oyún tí mo ní gbẹ̀yìn yẹn náà ni ìgbà tí a ríra gbẹ̀yìn.
Ok, kí ló fà á?
Tí kí ló fà á tí kí nìyẹn mà?
Tó fi jẹ́ pé ìgbà ọdún kẹrin lẹ ti ríra gbẹ̀yìn. Ṣé láti ilẹ̀ wọn ń ṣe nǹkan kan fún àwọn ọmọ, wọn ń ṣe nǹkan kan fún lé, or distance ẹ ó ti wà ń bẹ̀ láti ilẹ̀?
Ó lágbára nítorí pé láti ilẹ̀ ṣẹmọtẹ́lẹ̀ Nàìjíríà la wà, so a sanwó lé àṣẹ kò mi ò kò sí nǹkan tí n bá fẹ́ ṣe tí mi ò lè ṣe. So kò jẹ́ kí bọ̀ǹgbà tá a dé ìlú òyìnbó, especially ìgbà tèmi wá wà lọ́tọ̀, mo wò pé, ah, kí ni ó ṣe máa wà tí o ò ní wò pé yẹ kó máa fi owó oúnjẹ àwọn ọmọ ìránṣẹ́, wọ́n máa wọṣọ.
Ṣé ẹ dẹ̀ Ẹni ó máa ń ṣe tẹ́lẹ̀ but ó stop ẹ?
No, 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 kò ṣe mọ bí báwo mo ṣe fẹ́ sọ ṣíṣe ẹ. Irú ìgbà tá a jọ wà ní Amẹ́ríkà ń sìn, ó ń sanwó-lé, kò mọ bá ṣe ń jẹun.
But nígbà tẹ́yìn bá wọ salary ẹ̀, nǹkan tó ń gbà, ṣé nǹkan tó ń gbà ṣó máa yọ owó ilé kó tún máa yọ owó oúnjẹ?
Ṣùgbọ́n mi ò fi
Ẹ jẹ́ ká bá àǹtí sọ̀rọ̀. Ṣé nǹkan tó ń gbà, àǹtí, n tó ń gbà tí ọkọ yín ń gbà ńgbà tẹ́jọ́ ń gbé, ṣó máa yọ owó ilé, á dẹ̀ tún yọ owó oúnjẹ?
Ó máa yọ, ṣùgbọ́n mi ò jẹ́ ṣe mọ̀ nítorí èmi náà wá ń ṣiṣẹ́ díẹ̀ ńgbà yẹn. Ṣe understand? So mi ò fi ṣe wàhálà. Bóyá tó bá pé mo fi ṣe wàhálà.
Ọkọ yín tó ń sanwó ilé, èló ló ń san? Oh my God. Hello, hello.
Hello?
Yeah.
Ìyá ìkàtí ní pásíẹ̀ǹtì.
Bẹ́ẹ̀ ni mà, ṣùgbọ́n ẹ pa Facebook yín mà.
Ẹ pa Facebook tẹ fi ń gbọ́ wa mà, kó má máa clash.
Ah, ok. Àti Nàìjíríà la ti ń pè.
À ń gbọ́ yín, ẹ pa Facebook tẹ fi ń gbọ́.
Ok, mo ń gbádùn ètò yín mà.
Ẹ̀hẹ́, ẹ gbóhùn sókè, kí lẹ fẹ́ sọ?
Yes ma, topic yìí ó lágbára mà.
Ok.
Mo fẹ́ bèrè pé tí in a situation tó jẹ́ pé ọ̀rẹ́ èèyàn yẹn ó kò lè ṣe, but ṣé ó ní right àti lọ sí ibòmíì lọ tó tẹ̀ ti fara dà fún bíi 3 years tó ti wà nílé ọkọ yẹn in the situation of àìsàn?
Ẹ kí lẹ wá ń béèrè lọ́wọ́ mi?
Hello?
Kí lẹ wá ń béèrè lọ́wọ́ mi mà?
Ìwọ tí mò ń bìnrin ni pé tí obìnrin yẹn bá jáde mà, ṣé kò jẹ̀bi?
Ọmọ ọdún mélòó lo Ọmọ ọdún mélòó lobìnrin yẹn?
Obìnrin yẹn bá jáde. Ọmọ bíi 52 years.
Ok, ó jù mí lọ, so mo fi pé obìnrin yẹn máa lè decide on her own. Irú àwọn nǹkan báyẹn kò kí ń ṣe Irú àwọn question yẹn ò ń ṣe question tèmi lè dáhùn.
Má?
Obìnrin yẹn ò ń ṣe ọmọdé náà, òun ló mọ ibi tí bàtà ti ń ta òun lẹ́sẹ̀. Ṣé mi ìwọ tó dúró fún 3 years táìsàn tó dóko, èmi máa wá ní kó lọ dóko? Ẹ̀dẹ̀ fẹ́ pa mí, ẹ fẹ́ sọ mí lẹ́nu. 52 years, ẹ̀gbọ́n mi ni.
No, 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 mà, ó ti affect ẹ̀.
Ẹ̀gbọ́n mi ní 52 years.
Àwọn èèyàn wá ń sọ wípé
Ẹ̀gbọ́n mi ní 52 years, ó lè decide.
Lójoojúmọ́.
Ẹ̀gbọ́n mi ní 52 years, ó lè decide, ó lè decide fúnra ẹ̀. Ẹ̀gbọ́n mi ni, ó lè decide nǹkan tó fẹ́ ṣe. Èmi kọ́ ni màá wá sọ fún pé ẹ jọ̀ọ́ o, lọ máa dó. Ẹ̀gbọ́n mi ni, ẹ̀gbọ́n mi ni, ó lọ́pọlọ jù mí lọ, ó yẹ kó lè decide. Ẹ má béèrè irú àwọn nǹkan báyẹn lọ́wọ́ mi, ìyá mi. Ẹ̀yin náà rẹ́rìn. Hello, hello, ìyá mi. Hello, sister mi. Hello, hello. Àwọn question kan wà tẹ pé mi ò ní jẹ́ kẹ́ kó bá mi, ẹ tẹ máa kó bá lẹ̀ wá. Ṣé èmi ni màá wá sọ fún èèyàn tó ti dúró 3 years, èmi ni màá sọ fún pé lọ dókó ta, ẹ ọkọ ẹ ò lè ṣe, lọ dóko, àbí kọ́ wá dọ̀là wọ́n máa kọ̀ tiẹ̀ ni? Yínká tí ẹ ti sọ fún àwọn obìnrin pé tọkọ wo bá lè ṣe, kọ́ lọ dóko ta, àbí? Ìyá 52 years, can you imagine? Èmi ni màá máa sọ fún wọn. Anyway, the number to call is +44 7404851234. Hello.
Hello?
Yeah, à ń gbọ́ yín.
Yeah, nǹkan ẹ káàsán.
Ẹ káàsán.
Ah, mo ní kí n dá sétò yìí ni.
À ń gbọ́.
Yeah, nǹkan tẹ́mi kàn rí bẹ́ẹ̀ ni pé most of the time tọkùnrin bá wà tó bá ní àwọn challenges, kò kí ń lè ṣe dáadáa.
Bírú àwọn challenges wo?
Then bóyá iṣẹ́ jákulẹ̀, ṣe mọ̀, kò lówó, ó ní àwọn responsibilities tó yẹ kó ṣe, tó bá jẹ́ ní tó tiẹ̀ máa ń fẹ́ ṣe get. Aha. So tí blood pressure bá high most of the time, ṣe get, kò kí ń jẹ́ kọkùnrin lè ṣe, but ideally to me, ó jẹ́ kọkùnrin at least kó lè ṣe, tó bá jí láàárọ̀, kó báyàwó ẹ̀ sùn lẹ́ẹ̀mẹ́ta, ọ̀sán ẹ̀mẹ́ta, alẹ́ ẹ̀mẹ́ta.
Kí ló dé kó ṣe mẹ́sàn-án lójúmọ́?
Ẹni tí kò bá wá lè ṣe, ẹni tí kò bá wá lè ṣe bẹ́ẹ̀, tí kò bá wá lè ṣe bẹ́ẹ̀, at least mẹ́ta láàárọ̀, mẹ́ta lálẹ́.
Kó bá yàwó ẹ̀sùn lẹ́ẹ̀mẹ́ta láàárọ̀. Kó bá yàwó ẹ̀sùn láàárọ̀ lẹ́ẹ̀mẹ́ta, ọ̀sán lẹ́ẹ̀mẹ́ta. Irú ẹ̀yin gan tẹ máa ń jẹ́ kóbìnrin má like okó rẹ̀, ẹ fẹ́ pa ni, ẹ fẹ́ pa obìnrin yẹn?
No.
Ṣé machine ẹ̀ ń dó ni?
No, ẹ gẹ ẹ máa.
Hello.
Hello, hello, madam.
Hello.
Hello, ẹ káàsán.
Ẹ jọ, ohun yẹn ó ń pa spirit mi. Ẹ tẹ́ bá ti pè, ẹ pè bẹ́ẹ̀ ni pé ẹ pè sí kinní yìí ni, kò ṣe pé bí wọ́n force yín láti pè. Nǹkan tá à ń discuss láàárọ̀ yìí, òun ni ọ̀rọ̀ tó bá lóbi ọkùnrin ò wà responsible, kí lẹ̀yin obìnrin mean? Àwọn obìnrin ni mo fi ìpò yẹ kí wọ́n pè jù, torí ẹ̀yin lẹ̀ ń complain fún mi, ẹ̀yin lẹ̀ ń pè mí, ẹ nǹkan báyìí ló ṣe, nǹkan báyìí ló ṣe. Tẹ́ bá ti complain, ẹni tó bá pè mí, èpè ni màá ṣe fún, màá sọ̀rọ̀ burúkú sí ni. Hello.
Hello, àǹtí Yinka.
Mo ń gbádùn yín.
Hello.
Mo ń gbádùn yín, ẹ gbóhùn sókè. Ẹni tó bá ti pè nísìn, tó bá padà pè mí lẹ́yìn pé mo fẹ́, I have something to discuss with me, tiẹ̀ kíkún da yín lóhùn mọ́ kọ́ ìyẹn tiẹ̀ ti ń reduce mi ní down, mo máa wà very rude ni. Tó bá ti pè mí nísìn, kò sọ nǹkan tí ọkọ ẹ̀ ń ṣe fún ẹ tó fi pé kò wà responsible.
Tó bá wá pè mí lẹ́yìn, máa wà very saucy, máa wà very rude ni, máa wà very very rude, very saucy. Hello, hello.
Ẹ̀gbọ́n àti Yinka.
Hello, à ń gbọ́ yín.
Ẹ káàsán mà.
Ẹ káàsán.
Ṣé ẹ rí topic yín èmi? Number one, kí n kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ yín náà. Ẹ ṣe ẹ kú gbà gbogbo àwa obìnrin. Ṣé ẹ rí topic ti tèmi ní ọ̀dọ̀ ti tèmi o? Méjèèjì ni ọkọ tèmi ò ní o. Kò wà responsible. Ṣé ń gbọ́ mi mà?
Kí ni reason tẹ́ fi ní kò wà responsible?
Ẹ ṣe rí ní aspect pé èèyàn ń bí ọmọ, èèyàn fẹ́yàwó, èèyàn ń tọ́jú obìnrin yẹn, ọkọ tèmi ò ní rárá rárá. Tó bá dẹ̀ jẹ́ ti ká bá obìnrin sùn náà ni, àwọn ní one minute, mo ti ṣe ọdún 4, mo ti ṣe ọdún 3 rí. First born mi ti wà bóyá bíi 27 nsìn tó tiẹ̀ ti ń bímọ. Bọ́n nǹkan tí mo fẹ́ fàyọ fún yín ni pé láàárín kan, èmi gan mo wà ní crossroad, sọ̀rọ̀ mi yé yín? Jẹ́ pé kò yé mi. Number one, ọkùnrin tí mo kọ́kọ́ mọ̀ láyé mi nìyẹn o. Mi ì mọ ẹlòmíì kí n tó mọ̀, mi ò mọ̀ bóyá ó ní bákan bọ́ ṣe ń enjoy sex tàbí nǹkan. Tí mo ṣe wà yìí, mi ò ní sex rí i pé kí n ní bóyá obìnrin kàn mórí program yín náà ni mo ti kọ́kọ́ gbọ́, tí mo dẹ̀ ti kọ́kọ́ mọ̀ pé wọ́n máa ń ṣe é. Bọ́ ẹni tí mo fẹ́ kó tó di pé ẹsẹ̀ wá bẹ̀rẹ̀ sí ní yọ mí lẹ́nu, kò ń ṣèyàn tó kí ẹ̀ fún ọmọ, èmi ni mò ń ṣe gbogbo ẹ̀. Mo lè sọ pé 1% ni ọkọ mi ń ṣe. Nísìnyí mo ti fi sílẹ̀ o, mo ti pè sórí show yín rí tó yẹ pé mo sọ̀rọ̀ nípa ẹsẹ̀ tó ń dùn mí. Bọ́ ń sìn ẹsẹ̀ ń dùn mí, mi tiẹ̀ lè ṣe nípa sex bẹ́yẹn mọ́. Ẹni tí mo rí ń sìn gan kò jọ agídí pé kí nǹkan kan fi máa yọ ká kan fi máa jẹun ni, torí mi ò lè ṣiṣẹ́. Mo níṣẹ́ gidi lọ́wọ́ o, iṣẹ́ tí mò ń ṣe wà òkè gan. But èmi lọ́dọ̀ ti tèmi o, ọkọ mi ò wà responsible ní ọ̀nà méjèèjì. Mo ti lọ́mọ mẹ́ta o, àwọn ọmọ mi ti dàgbà. Mo lọ́mọ tó jẹ́ SS gan, second born mi SS ni. So gbogbo problem yẹn, òun ló wé èmi fúnra mi down. Mo ti dé psychiatrist ní Yaba rí tí mo ní depression, mo sì wà lórí ẹ̀ gan báyìí. Mo ti ń send message mi sí yín, but mi ì mọ why, bóyá nǹkan kan ṣẹlẹ̀ ni.
Ẹ jẹ́ ká ẹ jẹ́ ká sọ̀rọ̀ after ètò yìí. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ after ètò yìí. Hello, hello. Okay, ṣe rí gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń pè.
Hello ma.
Mo ń gbọ́ yín jàre, mo ń gbádùn yín, mo ń gbádùn yín. Mo fẹ́ block èèyàn kan ni.
So irú èmi ń sìn, mo lè sọ wípé ọkọ mi ò wà responsible. Ìgbà tọ́mọ mi first born mi gain admission, ó ní ká lọ tọ́jú admission letter pé òun ò tí ì lówó. Ẹni kò ń ṣe pé bóyá pé kò tiẹ̀ lówó tó lè fi tọ́jú ọmọ òun. Ibi tí ọ̀rọ̀ àwọn ọkùnrin kò dẹ́ ṣe pé bóyá ó kóbìnrin bọ̀, kì í ṣe pé bóyá kò lówó tó lè fi tọ́jú ọmọ bìkan tó ń kọ́lé. Ó ń ṣe dáadáa, ó ń ṣe dáadáa fáwọn family ẹ̀ náà, but èmi àtàwọn ọmọ mi kò yà sí wa. Ìṣe tí mo tẹ̀ tí wá ní problem tó tiẹ̀ ti di pé ẹlẹ́sẹ̀ dé. Ìgbà tí mo kọ́kọ́ lọ sí Gbóbì ní 2009, torí 17 years tẹ́sẹ̀ yìí ti bẹ̀rẹ̀ nílé tí mo ti nà sí ẹ̀, orí ẹ̀ ni mo ná gbogbo nǹkan tí mo nílé.
Kí ló ṣe yín lẹ́sẹ̀?
Ìgbà tí mo kọ́kọ́ lọ Gbóbì kan ní kó wá pé lórí bára wa sùn, because tó bá bá mi sùn gbà yẹn gan, pẹ̀lú bí kò ṣe kí n pẹ́, tó bá ṣe one minute yẹn náà, àǹtí Yínká, ọ̀sẹ̀ 3 mi ní lè rìn, mo máa máa gàdí, mo máa kúnlẹ̀ rìn ni. Ìgbà tí mo dé hospital, doctor láti máa bèrè lọ́wọ́ mi pé ṣé ọkọ mi ṣì ń dó mi? Ah, mo ní ilé ọkọ ni mo wà. Wọ́n ní kí ọkọ mi yẹn wá.
Kí ló dé tẹ́ fi nílé rìn?
Ìgbà tí mo sọ Kí lẹ rí mà?
Kí ló dé tó bá doyin tọ́ tẹ́ kì í fi lè rìn? Ṣé ó máa ń doyin nídòó ìkà ni?
Ẹ mo ní problem, kò ń ṣe pé òun gan lágbára sex, torí ó lẹ́lẹ́dàá tiẹ̀ ní ìgbọ́dọ̀ parọ́ mọ́ ní nǹkan tí mo notice. But tó bá ti ṣe nǹkan yẹn tán, kò bá jẹ́ one minute yẹn náà, àwọn èèyàn tó jẹ́ pé tán bá fọwọ́ kànyàn láàárín one minute, kò mọ̀ pé èèyàn ń romance, èèyàn ń ṣe nǹkan kan, kò mọ̀ kọ́ṣà ló ti yá kọ́ fi sí kó dẹ̀ yọ ni. Àmọ́ pẹ̀lú ẹ̀ náà, torí pé mi ò jẹ́ni tó lè open ní ilé lásán dáadáa mọ́, ibi pelvic mi yẹn ti bàjẹ́. So tó bá ṣe nǹkan yẹn, Mi ì ní lè rìn for 3 weeks. Iṣẹ́ tí mo ń ṣe, mi ò lè ṣe é. Mi ì ní lè lọ bì kankan. Gbà tí mo dé hospital, doctor láti sọ fún mi pé ṣé ọkùnrin ṣì ń dó mi ni? Mo nílé ọkọ ni mo wà. Wọ́n ní kí ọkọ mi yẹn wá. Gbà tí mo sọ fún, ó sọ fún mi pé Ọlọ́run ò ní jẹ́ kóun rọrùn gbòbí o.
Ok, wọn ṣé torí pé wọn ò fẹ́ jẹ́ kó doyin mọ́ ni?
Sọ̀rọ̀ mi yé yín? Ah, ẹ wọ́n ní kó wá, bóyá ó ní bó ṣe fẹ́ ṣàlàyé fún bó ṣe máa ṣe é ṣe understand, but òun ò wá.
Ó ga o, Ọlọ́run kó ṣàánú wa o. Àwọn èèyàn go through a lot o, àwọn èèyàn go through a lot. Ẹni yìí, kí ló ń pè mí fún? Ẹni tó ń pè yẹn kó pè padà. Mi ní pé mi ní fi nọ́mbà mi pè anybody. Hello.
Hello ma.
Yeah.
Àti kẹ́kọ̀ọ́ ètò.
Yes ma.
Ọlọ́run máa fún yín.
Àmín.
Kéèyàn yá lè ní pé ìgbà tọkùnrin bá àbádọ́yàn sílé láti fún odidi 9 months tí kò ná níyàn, tí kò mọ̀ kan téèyàn jẹ, tí kò mọ̀ kan téèyàn mu. Wàá tún wá pé gan pé ókè o, mo nídìí, mo tẹ̀ nídìí ẹ o, a tún máa sọ fún ẹ pé à o nídìí mi, dákun kí ni káwọn ọ̀rẹ́ mi tó wà. Ó máa sọ pé o nídìí mi, èmi ò ráàyè fún yẹn o. Mi ìdálẹ̀ mi lẹ́nìkan. A wá máa the next thing tó máa ṣe ni pé a máa lérí ògùn. Mo tẹ̀ á fẹ́ dọ̀tà wò bóyá a máa lérí ògùn, àzìn a máa lérí ògùn pé ẹ tó bá lọ dẹ́lòmíì, màá pa ẹ́, màá pa ẹni tó lọ dó yẹn, ìwọ tó dẹ̀ lọ́dọ̀ wò gan ò ní jáde ayé, ò ní jáde dérò ọ̀run, ò ní ṣe kinní kan.
Ògùn pé kí ni? Kò ní àní ti Ẹni sùúrù o, àní tilẹ̀ ń tọ́ lọ́hùn, kò dẹ̀ doyin.
Mo fọlọ́run ọba tó dá mi ṣẹlẹ́rìí sẹ́, àní màá tún wá sọ fún pé mo nídìí kan báyìí ní ìpè àjọgbé tó ti iṣẹ́ tó ti yé yín.
Ẹni sùúrù, ẹni tó bá fẹ́ kọ̀ tí bíi kó kọ̀ tiẹ̀, mi ò kí ẹ̀. Ní tilẹ̀ ń tọ́ lọ́hùn, ọkùnrin yóò doyin àbí?
Bẹ́ẹ̀ ni.
Ok, ó dẹ̀ ó wá sọ pé tó àwa máa ní ẹni sùúrù.
Ó wà fún pé táìmù pé tá a bá ní táìmù tá a bá ní tá a bá ti nídìí pé ọmọ ti dàgbà, tá a bá fẹ́ bí mi le, tó bá tún ti doyún tán, a tún ṣe kí ni, a tún bá ti tiẹ̀ lọ.
So kò doyin, ó wá lọ ní ẹni tó bá doyin, ẹ̀yin náà dẹ̀ wá lè lọ, ẹ lè try bóyá kẹ́ wò bóyá tó bá tiẹ̀ doyin lóòótọ́, ẹ máa kú.
Àyìn náà mò ń sọ pé nǹkan tó fẹ́ sún mi bọ́ sí gbòòrò nìyẹn, pé mo ti àfẹ́ wò ó.
Ẹ lè kú.
Pé bóyá
Ẹ má jẹ́ kẹ́ni ẹ má tọra, ẹ má jẹ́ kí àwọn ọkùnrin kan, gbogbo ẹnu ni mo fi sọ, tó o bá dóyàwó ẹ o kò sí nǹkan kan tó fẹ́ ṣe tó bá lọ dókòǹtà, wọn ò ní kú.
Àti nǹkan tòdìkọ́ pé àwọn táàjọ ń ṣiṣẹ́ ti mọ pírọ́blẹ́mù tí mo ní tínú wọn bá kì mí. Mo tún wá ń sọ fún, mo tún wá pè é, wọ́n wá sọ fún mi pé àwọn tẹ́jọ́ ń rìn tẹ́jọ́ ń sòsì, èèyàn kan ní Káyọ̀dé, èèyàn kan ní ọ̀rẹ́ mi tó wà lábúrọ̀dù tíyàwó ẹ̀ wà nílé, kí ni kíyàwó ẹ̀ ṣe? Mo ní tọ́lọ́ba tẹ̀sí bẹ́ẹ̀ ṣe tó bá lábúrọ̀dù lọ́mọ, a dúpẹ́ pé o ti wà lábúrọ̀dù, màmá faradà bọ́, a sì jọ wà ní Nàìjíríà yìí, kí wọ́n máa sọ́fà. Tó bá ti wá bá a sọ̀rọ̀ jù báyìí, ìyá ni ẹ̀ o kàn fẹ́ waste life ẹ̀, o kàn fẹ́ waste ẹ̀mí ẹ̀.
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀, kò lè kú, kò lè kú dídólòbò, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀ tó bá ti dó ìyàwó ẹ kò ní.
Torí ọlọ́mì sì gẹ́tì yẹn bẹ́ẹ̀.
Ẹ ti wà lórí ṣàbárí.
Mo ti àfẹ́ ohun tó ṣẹlẹ̀, mo dẹ̀ ti sọ Ẹ mọ̀ tẹ́ bá gbọ́ pé mo kú.
Kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹ lè kú.
Láti bò mí.
Ẹ̀yin tí ẹ̀rí jàbàrí kò lò join láti Nàìjíríà, kò sí nǹkan kan tó máa ṣẹlẹ̀. Ẹni tí ó bá ti kò thunderbolt láti bo síbo, kò sí nǹkan kan tó máa ṣe. Tó bá ti dóyàwó ẹ̀ dáadáa, kọ́ lọ dókòǹtà.
Hello.
Hello.
Hello, Sister Yinka.
Yes.
Ẹ ti ṣẹ́. Mo ti ń try, orúkọ mi ni Michael láti Nàìjíríà, mo ti ń pè.
Ẹ jẹ́ go straight to the point.
Point tí mi fẹ́ sọ yàtọ̀ sí nǹkan tẹ́ ń discuss ẹ̀jọ̀. Mo ti ń pè yín.
Tó bá ti yàtọ̀, ẹ má sọ.
Voice note.
Tẹ́ bá tí ó bá ti yàtọ̀, a fẹ́ gbọ́. Tó bá ti yàtọ̀ sí nǹkan tá à ń sọ sí, a fẹ́ gbọ́. Ẹ má jẹ́ kéèyàn kọ́kọ́ halẹ̀ mọ́ yín. Ẹ o fẹ́ kú, o fìyàwó ẹ sílẹ̀, òdo ló fẹ́ kú, àbó ti kú ni. Kí ló fẹ́? Àwọn kan wà, wọ́n máa fọwọ́ wọ́ mágùn yẹn sókè báyìí, wọ́n á do, wọ́n á tún wọ́ padà. Ẹ ló ìyá mi, ẹ gbóhùn sókè.
Ẹ kásán sí Yínká.
Ẹ kásán.
Ẹ wà, wọn náà fẹ́ dá sí ètò ni.
Mo ń gbádùn yín jàre.
Ok, ẹ wo, mo wà nílùú èbò. Ọmọ mẹ́ta ni mo bí. Ọkọ mi ló sì mú mi wá sí ìlú èbò. Ń sì ṣiṣẹ́. Ńgbà tá a dé bí, ń sọ fún mi pé tó mọ̀ pé mo jẹ pé àwọn gba àwìn ni láti mú èmi àtàwọn ọmọ wa bí síbì. Mo bá ní, "Ah, ọ̀dà." Mo sọ̀ ń ṣiṣẹ́, wọ́n bá ní àwọn san gbèsè. Ẹ̀yin náà sábà pé ìlú èbó tá a wà, wọ́n máa ń sanwó allocation familiale fáwọn ọmọ. Wọ́n máa ń sanwó fún oṣù fáwọn ọmọ. Náà máa sọ fún mi pé owó oṣù tí wọ́n san fáwọn ọmọ. Tó bá jẹ́ pé wọ́n bá sanwó oṣù fún ọmọ, bóyá ṣe fẹ́ ṣe, ṣé ẹni fún alówó oúnjẹ rà bí ẹni máa ṣe àwọn responsibility tẹ́ kẹ́ ṣe lórí wa? Wọ́n ní ṣe báwọn sọ fún mi tẹ́lẹ̀ pé káwọn tó mú wa wá, ṣé báwọn sọ fún mi pé àwọn fẹ́ jẹ gbèsè, àwọn ń jẹ gbèsè, àwọn san díẹ̀ díẹ̀, àwọn ò tí ì san tán. Kò wá sí tọkọ mi wà sí lórí àwọn ọmọ. The one, kò dómi dáadáa. Two, kò tún mọ bí ẹ̀ ṣe ń tọ́jú ọmọ, kò mọ bí ẹ̀ ṣe ṣe kó tiẹ̀ mọ́ gan. But mo kàn ń gbà torí àwọn ọmọ tó pé tí mo máa ní kí n sílẹ̀ kí n tó lọ bòmí.
Ẹ ní sùúrù o.
Ó ní life àwọn ọmọ ṣe fẹ́ rí.
Ẹ ní sùúrù, kò dóyin dáadáa yẹn ló really interest mi. Ẹ jẹ́ ká kọ́kọ́ tackle kò dóyin dáadáa yẹn. Ẹ jẹ́ ká kọ́kọ́ tackle kò dóyin dáadáa yẹn. Kò dóyin dáadáa.
Kò dómi dáadáa.
Kí lẹ mean? Kí lẹ wá?
Wọ́n bá ti wá dómi lẹ́ẹ̀kan, yóò máa ní ẹ̀yìn rò òun, ó ti rẹ̀ òun, ló wà sùn ni. Èmi náà sì wọ́n mọ̀ pé, ah, bóyá ni bàbá yìí ṣe ń ṣe ọ̀dọ́mọkùnrin 36 tó lè dóyàn dáadáa, wọ́n máa ní ẹ̀yìn rò òun o, òun ò lè ṣe kiri. Mo ní, ah.
Ok, ta ló ń sanwó? Ẹ ní sùúrù, ta ló ń sanwó ilé?
Òun náà ló kúkú sanwó ilé. But àwọn tó jẹ́ responsibility lórí àwọn ọmọ kò ṣe.
Ẹ ní sùúrù.
Wọ́n máa ní owó
Èló àwọn ọmọ, ẹ ní sùúrù, yàtọ̀ sí owó ilé, ẹ ní sùúrù, yàtọ̀ sí owó ilé, kí ni nǹkan tó tún ṣe?
Kò ṣe kankan. Owó ilé àwọn nǹkan kò ṣe. But àwọn nǹkan oúnjẹ, àwọn nǹkan kékeré fi ra àwọn nǹkan fáwọn ọmọ nǹkan kan, èmi náà mo ṣe lórí Lórí owó àwọn ọmọ.
Ẹ ní sùúrù. Èló ni wọ́n lẹ́ ń gbà lórí àwọn ọmọ lọ́sẹ̀? Èló lẹ́ ń gbà lórí àwọn ọmọ lọ́sẹ̀? Ẹ́ hello?
Hello ma.
Èló lẹ
800 euro, 800 euro mímọ.
Vincent, 500.
800 euro.
Vincent, kí ni Vincent yẹn náà?
800, 800, 800 euro.
200 àbí?
No, mi mà bí ṣe ṣàlàyé fún yín lédè oyin mọ́wọ́ Nàìjíríà, but èdè French, euro ìbíbẹ̀ lèmi mọ̀.
Ẹ euro. Kí ni Kí ni Vincent yẹn?
Euro, euro.
20?
800, 800, 800, 800.
800 lẹ́ ń gbà lọ́sẹ̀?
Yeah, lóṣooṣù.
Lóṣooṣù. Ṣé ẹ̀yin ń ṣiṣẹ́ fún àwọn ọmọ mẹ́ta? How old làwọn ọmọ yẹn?
Àkọ́bí mi 10 years, ẹlẹ́ẹ̀kejì 6 years, ẹlẹ́ẹ̀kẹta ọmọ oṣù 4.
Ṣọ́kùnrin yẹn ń ṣiṣẹ́?
Ń ṣiṣẹ́, ó yẹ ń ṣiṣẹ́ ìjọba bígẹ̀.
Èló ni sálá, èló ni owó ilé tẹ̀ ń san?
Ah, owó ilé tẹ̀ ń san ìlọ bí 65 euro.
65, 650.
Euro. Yeah, 65 euro.
That's 650 àbí ṣé €65 per week àbí 650 per month?
No, €65.
Ẹ lè san €65 lóṣù náà.
Yeah, owó ilé.
Ẹ lè san.
650, 650 euro.
That's €650.
Yeah.
Okay, now ngbà tẹ́ ń gba €650, èló lẹ fi ń róúnjẹ fún àwọn ọmọ lóṣù?
Oúnjẹ tí gbogbo wa jẹ ni.
Èló?
Ó depend. Lọ́sọ̀ọ̀sẹ̀ lèmi tí mo máa ń ra àwọn nǹkan oúnjẹ títí sórí fíríjì yìí ń dáná tọ̀sẹ̀ yìí, ọ̀sẹ̀ tó tún bọ̀ yìí ń tún lọ ọjà, yìí ń tún dáná, torí pé àwọn ọmọ ní tó máa lọ school, wọ́n gbọ́dọ̀ mọ di àwọn nǹkan oúnjẹ lọ Nǹkan kan.
Ẹni sùúrù. Ẹni sùúrù. Yàtọ̀ sí pé owó ilé tí ọkùnrin yẹn ń san, kí ni àwọn nǹkan pẹ́pẹ̀pẹ́ ìmíì tó máa ń ṣe?
Kò sí. Àwọn nǹkan ṣéèjì ilé lásán ni lòún mú. Àwọn nǹkan oúnjẹ, máa ra aṣọ fáwọn ọmọ, máa ra bàtà fáwọn ọmọ, gbogbo everything èmi ni mò ń ṣe.
Ta ló ń sanwó iná? Ẹni sùúrù, ta ló ń sanwó iná?
Òun ní sanwó ná.
Ẹ Ara owó, ara nǹkan ilé nìyẹn náà.
Òun náà ní sanwó ná.
Ta ló ń sanwó iná? Òun ló ń sanwó iná.
Òun náà ní san.
Ẹ̀hẹ́n. Ta ló ń sanwó omi?
Yeah, òun ní san. Òun ní san.
Ẹ̀dẹ̀ ní kò ṣe nǹkan kan yàtọ̀ sí owó kó sanwó ilé. Kí lẹ̀ ń sọ yìí náà? Ẹ jẹ́ ká sòótọ́. Òun ló ń sanwó iná, òun ló ń sanwó omi nínú salary ẹ̀. 800, á san 800 owó ilé, á sanwó iná, á sanwó omi. Ṣé
Ẹ ti sì mí gbọ́ o. Ẹ sì mí gbọ́ o.
Mo ń gbọ́, mo fẹ́ gbọ́ yín dáadáa.
Ẹ sì mí gbọ́.
Tí bá ṣì yín gbọ́, mo fẹ́ gbọ́ yín dáadáa.
Ok, n tí mò ń try sọ fún yín wípé 80 euro, 800 euro, owó allocation familiale àtàwọn ọmọ ni, owó oṣù tí wọ́n máa ń sọ fáwọn ọmọ ni o.
Ẹ mo mọ ẹ agreed, ẹ ní sùúrù.
Owó salary owó salary ìmọ̀
Yẹyẹyẹyẹ, ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. 800 lówó tó ń san fáwọn ọmọ lóṣù. Ọkọ yín ló ń sanwó ilé 650, òun ló ń sanwó iná, òun ló ń sanwó omi. Ta ló ń sanwó internet? Ṣóun náà ló ń san?
Òun ní san.
Ta ló ń sanwó fóònù? Ṣóun ló ń san?
Òun ní san.
Àǹtí, ẹ lọ jókòó náà. Kí lẹ tún fẹ́ kó máa sanwó oúnjẹ fún? Ẹ ń gba 800 lóṣù, èló lẹ fẹ́ fi jẹun? Nígbà tó bá ti san gbogbo owó yẹn kúrò nínú salary ẹ̀, èló ló kù? Èló ló tún fẹ́ filẹ̀ fáwọn ọmọ? Ó ti sanwó ilé, ó ti sanwó iná, ó ti sanwó fóònù, ó ti sanwó omi. Èló ló tún fẹ́ filẹ̀ fáwọn ọmọ? Ẹ̀yin tẹ́ ń gba 800 lórí àwọn ọmọ lóṣù, kí lẹ fẹ́ fi ṣe? Káti ẹ̀ ní pé ó kéré jù, ẹ jẹ owó oúnjẹ 400 lóṣù, ẹ sì ní 400. So nígbà tó ti ń sanwó iná, tó ti ń sanwó omi, tó ti ń sanwó fóònù, tó ti ń sanwó ilé, tó ti ń sanwó internet, ẹ tún fẹ́ kó máa sanwó oúnjẹ? Ẹ fẹ́ kó kéré oko délé ni.
Àǹtí Yínká, tó bá jẹ́ pé ò bá sanwó fún àwọn ọmọ nǹkan.
Ìgbà tó dẹ̀ ti wá ń sanwó fáwọn ọmọ ńkọ́? Ẹ̀dẹ̀jọ bí wọn ni. Ó ti ń sanwó fáwọn ọmọ, ẹjọ́ bí wọn ni. Ilé tó dẹ̀ ń sanwó, ẹjọ́ ń gbé bẹ̀ ni. Owó fóònù tó ń san, ẹjọ́ ń lò ó ni. Íńtánẹ́ẹ̀tì, ẹjọ́ ń lò ó ni. Owó omi, ẹjọ́ ń lò ó ni. Ọmọ, ẹjọ́ ń bí wọn ni. Owó oúnjẹ tó ń san, ẹjọ́ bí àwọn ọmọ ni. Ẹ̀yin nìkan tábánikà wò ó ka ṣùṣà, ẹ̀yin kọ́ lẹ fúnra yín lóyún náà, ẹjọ́ máa náwó yẹn náà ni. So ẹ fẹ́ kó tún máa yọ owó oúnjẹ lẹ̀ tó ti sanwó iná, sanwó omi, sanwó ilé, sanwó gbogbo ẹ̀, kó tún wá máa fowó oúnjẹ lẹ̀ nínú 800 tẹ́yìn ń gbà lóṣù? Kí lẹ̀yin wá fẹ́ fowó tẹ́yìn ń gbà ṣe? Kí lẹ fẹ́ fi 800 lóṣù ṣe?
Ẹ mọ̀ pé nísìn àwọn ọmọ nísìn tó wọ́n fẹ́ ra nǹkan nínú owó náà láti rà nínú ọbẹ̀.
€800, màmá, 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 ẹ lè ná €800 tán lóṣù kan. Ẹ lè ná tán lórí àwọn ọmọ yẹn lóṣù kan. Ẹ má pè mí, ẹ jẹ́ kí n sọ̀rọ̀, ẹ jẹ́ kí n bá woman yìí sọ̀rọ̀. Ẹ lè ná €800 tán lóṣù kan. So €800 yẹn, ká pátápátá ẹ ná 400 lóṣù kan, ìmí àtúwọlé lóṣù kejì. Ẹ má jẹ́ ká wà sí ọ́fíìsì, kó má kéré òkò délé ni. Ah ah, ó sanwó ilé, ó san gbogbo bills tó wà nínú ilé ló ti san. So nígbà òyìnbó tá à ń farawé gan, òyìnbó máa ń ṣe owó ilé san. Òun sanwó ilé, ó ń sanwó iná, ó ń sanwó omi, ó ń sanwó fóònù. Ẹ tún ẹ̀dẹ̀ ń gba 800 lóṣù, ẹ wá fẹ́ kó tún máa yọ nínú, ẹ fẹ́ kó tún máa sanwó oúnjẹ. Ah ah, ẹ jẹ́ kó kéré oko délé náà, ẹ jẹ́ kó kéré oko délé. Ẹ má jẹ́ ká máa ṣe bẹ́ẹ̀. Ah, mo tiẹ̀ fẹ́ rò pé owó ilé, torí ẹ̀ mo ṣe ń béèrè pé ṣé òun ló sanwó eléyìí, ṣé òun ló sanwó eléyìí, ṣé òun ló sanwó eléyìí? Òun ló ń san. Ẹ tún wá fẹ́ kó máa tún máa mú owó oúnjẹ wá tẹ̀yìn gba €800 lóṣù. Ah ah ah.
Hello ma.
Yes. Ah, ẹ̀yin gba €800 lóṣù. Ah, gbogbo ẹ̀yin tẹ́ ń pè, tẹ́ ń try mi ló ṣeré ṣeré yẹn, gbóyún ni máa block off.
Wọn mọ dúpẹ́ tí wọ́n pọ́n rí kankan gbà lóṣù.
Ah, ah.
Àwọn oníkọ́bọ̀ táwa ń gbà,
800 euro lóṣù.
Wọn mọ iye tán ta bàtà fọ́mọ. Lẹ́yìn kádà sí kan dìde, ẹ bá sọ fẹ́ ni pé kó jẹ́ wọn ayọ́kọ rẹ lò fóṣù kan.
€800 lóṣù. Ọkùnrin sanwó iná, ó ń sanwó omi, ó ń sanwó ilé, ó ń sanwó fóònù, ó ń sanwó íńtánẹ́ẹ̀tì. Kí ló tún fẹ́? Owó oúnjẹ wo ló ń wá? Owó oúnjẹ wo ló ń wá? Owó ọmọ ṣẹ́yìn ni ẹ jẹ́ ká akọ̀ máa ń fẹ́ sọ pé ká gbaná ojú ọkùnrin ni. Owó ọmọ tó ń san, ìwọ nìkan kọ́ ló ní nà. Ẹjọ́ bímọ yẹn ni nà. Ẹjọ́ bímọ yẹn ni, ìwọ nìkan kọ́ ló lọ́mọ yẹn nà. Hello.
Hello.
Yes.
Ẹ káàsán.
Ẹ káàsán. Ah.
Ẹ kúṣẹ́.
Wàhálà, ọkọ ẹ wà responsible o. Ó yá, gbámú dáadáa. Hello, mo ń gbọ́ yín.
Lórí.
Ọkọ ẹ wà responsible bàjẹ́ bàjẹ́. Kó o gbámú gidi, kó o gbá ọkùnrin yẹn mú, kó má jẹ́ ó bọ́. Hello.
Hello, Àǹtí Yínká.
Hello, ìyá mi. Ah.
Ẹ kú ètò.
Yes ma.
Wò, Ọlọ́run á máa fún yín lókun àtagbára.
Ah ah.
Ṣe rí nǹkan tẹ́ dálẹ̀ yìí, ọ̀rọ̀ gidi ni o.
Ah ah.
Ṣe rí àná, mo yìí ń sọ fẹ́yàn, mo ń béèyàn kan sọ̀rọ̀ lánàá pé Selfishness àwọn obìnrin ti pọ̀ jù.
Ah ah.
Obìnrin lèmi tí mò ń sọ̀rọ̀.
eight hundred euro lóṣù.
Ṣùgbọ́n single mom ni mí.
Kai.
Ọmọ mi ti pé 2 years. Àti 5 years old ni mo ti ń kópa. Ó ti ní masters nsìn. Ṣé rí, mo wá ń rò ó, mo dẹ̀ máa ń sọ wípé wá jẹ́ pé ọkùnrin ni mí, kí wọ́n máa ṣe gbogbo nǹkan yẹn, obìnrin tó dẹ̀ wà pẹ̀lú mi máa ṣiṣẹ́. Ó má lè sọ pé à ẹ má worry, máa ṣe nǹkan báyìí, máa ṣe nǹkan báyìí, máa ẹ jẹ́ ká yọwọ́ pa wà ń lo ìbò kúrò. Àwọn tá a wà ń lé náà tó wà Naija náà, àwọn náà lè ràn ọkọ wọn lọ́wọ́. Ṣé rí àìbìkítà ọkùnrin míì gbà míì, ó máa ń dá lórí pé òun nìkan ló ń gbọ́ gbogbo bùkátà. Àti nǹkan kò easy fún single mom, bùkátà ò ṣe dágbọ́, kò easy. Ẹ jẹ́ ká wá wo ọkùnrin tó jẹ́ pé òun ló sanwó ilé, ló ń sanwó school. Ní Nàìjíríà ni mi ò tẹ̀ sọ̀rọ̀ lóyìnbó, ló ń sanwó school. Wọn ò tí kọ́lé. Kẹ̀dẹ̀ mọ́ pé àwọn obìnrin tá a bá ti bímọ mẹ́ta mẹ́rin nísìn, ní nǹkan tí ayé ń sọ ń sìn, flat la máa ní kọ́kọ́ wá lọ gbà. Ṣé rí, at the end of the day, bọ̀bọ́ yẹn gan wá jókòó, àwọn máa wò pé kí ni nǹkan tóun fi ń gbádùn ara òun gan. Nígbà tó jẹ́ pé ìyàwó òun selfish. Because níbi tó ti ń ṣiṣẹ́ ládùúgbò, ibi tó ti ń ṣiṣẹ́ lọ́fíìsì ẹ̀ nǹkan kan, ó rí àwọn single mom, ó rí àwọn tọkọ wọn ti kú, tó dẹ̀ ń gbègbè ayé rọrùn pẹ̀lú àdáṣe. Tóun dẹ̀ níyàwó tí òun ṣe single father, tí ìyàwó ẹ̀ ò dẹ̀ ní ìrànlọ́wọ́ kankan tó máa ṣe. Táwọn ẹbí ìyàwó bá tún ní ìdí nǹkan, ọkọ náà níyàwó tó máa gbé wàhálà yẹn wá bá. Ṣé rí àwọn obìnrin, a nídìí láti wake up o.
Responsibility máa ń pa ọkùnrin, ó máa ń pa ó wá lóko ẹ̀ òṣìṣẹ́, okó ẹ̀ ò ní ṣiṣẹ́ náà.
Ẹkú ẹ̀ ò lè ṣiṣẹ́.
Báwo lóko ẹ̀ ṣe fẹ́ ṣiṣẹ́ ńgbà tó ti kó gbogbo ẹrù sí lọ́rùn?
Àwọn bùkátà yẹn ò lè jẹ́ kókó ẹ̀ ṣiṣẹ́. Ṣé rí àwọn èèyàn tá máa ń rí níta, tá máa ń rí pé ọkọ àti ìyàwó wọ́n ń ṣe pẹ́pẹ́ fúrú, wọ́n ń ṣe gbá, wọ́n ń ṣàwo, wọ́n ń ṣe kínní, tá máa máa rò wípé à ṣèbí ọkọ àti ìyàwó nìyẹn, ṣebí kínní kan nìyẹn. Ṣé ìmọ̀ nǹkan tí obìnrin yẹn ń gbé láàárọ̀ ọkọ ẹ̀ nínú ilé? Ọkùnrin míì àti nǹkan, ọkùnrin míì ò lè fìyàwó ẹ̀ ṣeré ₦1 pẹ̀lú anybody. Nítorí pé ó mọ̀ pé alábàárò òun ni, alábàárò pé kó kọ́kàn jíjọ sọ̀rọ̀ pọ̀. My dear, kí ló ṣe é? Ṣé kinní tó ń sọ lánàá yẹn?
Kò fowó rọlá.
Má worry.
Mo understand it very well.
Màá bó jẹ́ five hundred máa yá ẹ, máa gbowó mi padà o, máa gbowó mi padà o. A lè fi gba double. Ṣùgbọ́n ní time tí ó ní ìdí ẹ̀ yẹn, ó yẹ ká máa assist. Àwọn obìnrin Nàìjíríà nídìí láti lọ kọ́ orípa selfish gidi.
Ẹ ṣé mà, ẹ ṣeun, ẹ ṣé mà.
Ẹ ṣe ẹ.
Ẹ̀yin tẹ́ ẹ ní mi ò understand, pé wọn ò understand ẹ̀, ṣe bí gbogbo ẹ̀ lẹ́gbọ́ tó sọ, ó lóun ń gba €800 lórí àwọn ọmọ lóṣù. Ọkọ ló ń san owó €650 owó ilé. Ọkọ ló ń san owó fóònù. Ṣe bí Yorùbá ni mò ń sọ, ẹ dẹ̀ ń gbọ́ bí mo ṣe ń bí one after the other. Ọkọ ló ń sanwó fóònù, ọkọ ló ń sanwó internet, ọkọ ló ń san owó omi, ọkọ ló ń sanwó iná. Ó wá ní tó bá ti sọ gbogbo yẹn, kò sí tó kàn mọ́ pẹ̀lú àwọn ọmọ. Òun dẹ̀ ń gba €800 lóṣù. Kí ló fẹ́ fi 800? Kí ló dé tóun ò lè gbé oúnjẹ? Hello?
Hello?
Hello, yeah.
Hello, ma.
Hello.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ káàsán ma.
Ẹ pa kíní, ẹ pa Facebook yín tẹ́ fi ń sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́ ma.
Ẹ pa Facebook yín. Ẹ
Pé ẹ understand nǹkan tí ó máa ń sọ láti.
Ẹ ní sùúrù, ẹ jẹ́ kẹ́ni tó ní mi ò understand.
€55 ni máa yẹn ń sọ because ọmọ mẹ́ta tó níyẹn, wọ́n ní access sí APL tí government máa máa assist wọn. You understand? Then woman yẹn náà máa gba 850. The same situation lèmi náà wà o.
Woman máa gba kíni? Ńbọ lẹ́yìn wà? Ìlú kan náà kọ́ lẹ́jọ́ wà. Ìlú kan náà kọ́ lẹ́jọ́ wà.
Ah, French. The same thing ni ọmọ ní France lèmi náà wà.
Ìlú kan náà kọ́ lẹ́jọ́ wà. France lẹ́yìn wà. Báwo lẹ ṣe mọ̀ pé France lòún wà? France kọ́ ló wà.
Ìgbà tó ń sọ euro tó ń sọ ló jẹ́ kí mi máa ló jẹ́ kí mi máa sọ̀rọ̀ pé
Ṣé France nìkan ló ń lo euro ni?
Ṣé France nìkan ló ń lo euro? Ah, this man has been disturbing me. What? Òun náà nìyẹn. Ṣé France nìkan ló ń lo euro ní, sister?
France nìkan kọ́ ló ń lo euro, but France ló fún wọn ní owó ọmọ tó ń fún wọn yẹn.
Exactly. Ẹ bọ France kò ṣe France nìkan ló fún wọn lówó yẹn. Germany náà ń fún wọn lówó yẹn bẹ́ẹ̀ yẹn. Kò ṣe France nìkan ló fún wọn ní owó yẹn. France lẹ́yìn wà. France nìkan kọ́ ló lo euro. Mo dẹ̀ bèrè, ó sọ pé 800 lòún gbà lórí ọmọ mẹ́ta lóṣù. Wọn ò lè fún ní 50 pa, wọn ò lè fún ní ọmọ mẹ́ta ló nìyà.
Ẹ ẹni tó máa gbà ní.
Ẹ̀hẹ́n. Hello.
Hello, Sister Yinka.
Sir.
Làákàyè yóò mà ní dọ́gba o.
Ń gbà mí.
Gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbìyànjú kí gbogbo wa lè ráyé gbé, ká lè rí ilé wa gbé, ilé tí yín náà ní dàrú o.
Àmín.
Ah, ṣé rí ọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí, selfishness lèmi rò pé ó tún pakú nǹkan tó ń ṣe àwọn ọkùnrin àtobìnrin lórí ọ̀rọ̀ pé ọkùnrin wà responsible.
France kan lọmọbìnrin yẹn wà, Spain ló wà. Kẹ má ṣáájú ẹlẹ́ẹ̀dẹ́pẹ̀gbẹ́, mo ń gbọ́ yín sà.
Aha. Ṣe rí nǹkan tá àwa ọkùnrin experience tó ń fa ọ̀rọ̀ pọ́kùnrin ò wà responsible yìí, ó pọ̀, ó pín sọ́nà yẹlẹyẹlẹ. Bọ̀ ṣe rí lè tí mo fẹ́ mẹ́nu bà tó ṣe kókó ń bẹ̀ ni, ṣe rí ìwà àwọn obìnrin wa yìí. Nígbà tá a bá ń sọ pé ọkùnrin ò sanwó lé, ọkùnrin ò ṣígbọ́, ọkùnrin ò ṣàwó, ẹ béèrè pé ṣé bó ṣe bẹ̀rẹ̀. Inú mi tiẹ̀ ń dùn pé máa ń béèrè pé ṣé bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Nígbà tọkùnrin bá ń gbìyànjú àti sanwó lé tó ń ṣe léyìí, kí ìyàwó náà tó wà responsible jẹ́ kí n mú oúnjẹ díẹ̀, mú owó ná, kájọ máa ṣe bẹ́yẹn. But eléyìí tó pọ̀ jù nínú àwọn obìnrin, wọ́n á fẹ́ kí ọkọ ṣe gbogbo ẹ̀. Ọkùnrin nínú adẹ́rù pé wẹ́ ṣe bẹ́ẹ̀ ni mo pè wá kí ẹ ń tọ́jú ẹ̀. Ṣùgbọ́n gbà tó bá máa yá gbọ́ pé ìyàwó òun ti kọ́lé, ìyàwó òun ti ralé l'Amẹ́ríkà, ó ti rà ní London àbí kíbi tá a bá wà, wà wá wo ara ẹ pé ṣé mo wà irresponsible tó bẹ́ẹ̀ ní tí ìyàwó mi ń ṣe báyìí tó ń ṣe eré jù mí lọ? Meanwhile, you are committing your own money to keep the family. Àwọn obìnrin ò ní mẹ́nu bà bẹ̀ yẹn, àwọn nǹkan tó ń ṣe pamọ́ ní secret tọkọ kì í mọ̀. Tọkọ bá wá mọ̀, ọkọ mi wà níjà wá dákẹ́. He will now put stop to what he's doing, then he become irresponsible man. Tó ti yé yín? Ọdún àwọn ọkùnrin kan wà tẹ́ pé ìyàwó wọn ò ṣe bẹ́ẹ̀ bọ̀, tẹ́ pé ojú kòkòrò àlè kíkó nígboro níta kò jẹ́ kán lè tọ́jú ilé, kò jẹ́ kán lè ṣe nǹkan tó yẹ kán ṣe. Ṣùgbọ́n ní tó pọ̀ jù tèmi fẹ́ mẹ́nu bà nípa àwọn ìyàwó wa, they are doing things in secret. Ìyàwó ọkùnrin ò lè ní kí ìyàwó má ṣoríire.
Ah, irọ́, ẹ má sọ yẹn o, ẹ má sọ yẹn o. Ẹ mọ̀ kẹ́ tí ń sọ̀rọ̀ látẹ̀kọ́, mo ti dákẹ́. Èmi ọkùnrin lè ní kíyàwó má ṣoríire o.
Ìyá mi, ẹ mọ̀ kan tí mo fẹ́ sọ.
Ọkùnrin lè ní kíyàwó ẹ má ṣoríire o.
Ṣé rí tí obìnrin bá jókòó lórí tébù, my dear, pẹ̀lú bó ṣe iṣẹ́ tí mo ń ṣe, ó dẹ̀ wù mí kí n ra lé, ó wù mí kí n kọ́lé o. Ọkùnrin olórí burúkú lá ní kíyàwó má ṣe
Ah, ẹ má sọ bẹ́ẹ̀, ẹ̀yin nìyẹn, tí yín ni kẹ́ mọ̀. Obìnrin míì kò ń ṣe pé wọ́n dìídì máa ṣe nǹkan pamọ́. Wọ́n ti rí ìwà ọkọ wọn pé kẹ́ni má ní ni onílara ẹ̀dá. Ẹ̀yin tí yín ni kẹ́ mọ̀ sà. Tí yín ni kẹ́ mọ̀.
Okay, ẹ right.
Ah.
Ẹ right. Ẹ right. Torí èmi ń tèmi, èmi support progress ìyàwó mi kó kọ́lé, kó ṣoríire.
Ẹ̀yin
Nítorí pé kí ni, mo láwọn ẹ̀gbọ́n tó jẹ́ obìnrin táwọn náà ṣoríire, báwo máa ṣe dìbà progress ìyàwó
Ìyẹn ẹ̀yin sà. Àwọn ọkùnrin, èmi ti ẹ wò bí tí mo ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀, mo ti rí ọkùnrin kan tó dídì sọ wípé ìyàwó òun ò lè kọ́lé ṣáájú òun, pé ìyàwó òun ò lè kọ́lé. Mo lọ sọ fún níjọ́ tí mo ẹ mọ̀ No, ẹ jẹ́ kí tiẹ̀ sọ fún yín.
Kí ló wá ṣe tó
Mo lọ sọ fún pé mo fẹ́ bo ilé mi, inú mi ń dùn, mo wà excited. Mo ní à mo fẹ́ kan lé mi, inú mi ń dùn pé mo máa kàn lọ́la, mo máa ṣe ẹ máa káwọn èèyàn lẹ́nu jọ. Wá ní à ọkọ mi nǹkan mo ló wà. Ó ní à ṣé ọkọ ẹ ti kọ́lé? Ìyàwó òun ò lè kọ́ ilé ṣáájú òun. Ó dìdí sọ ni.
That is too bad. That is too bad.
Mo ní ẹ kí lẹ sọ yìí? Ó ní ìyàwó òun ò lè kọ́lé ṣáájú òun. So ẹ̀yin tí yín ni kẹ́ mọ̀, tí yín ni kẹ́ mọ̀ pé bó ṣe yẹ kó rí nìyẹn. Bá àwọn ọkùnrin mi, ọ̀rọ̀ wọn ò gbà bẹ́ẹ̀.
It is true.
Ọ̀rọ̀ wọn ò gbà bẹ́ẹ̀.
Nǹkan tèmi rí tó ń kọ̀ sí wàhálà yẹn ni pé tọkùnrin bá ti discover pé ilé yìí ilé wa ni, kájọ build ẹ̀, tó wá rí pé ìyàwó òun ó lọ ń ṣe àwọn nǹkan míì lẹ́yìn tóun ò mọ̀ sí, àwa rò pé ẹ̀ẹ́n, okay, the money I'm committing to the house, let me stop it, kémi náà wá nǹkan gidi fi ṣe. Ó pẹ̀lú nǹkan tó máa ń fà á. But obìnrin ò ní sọ pé nǹkan báyìí lòun ṣe tọkọ fi change. But thank God you are asking question.
To know what has happened before kọ́kọ́ tó take irú wà yẹn. Ọdún society wa ti di society yẹlẹyẹlẹ tó jẹ́ pé kò tẹ̀ sí anybody tó ní dignity mọ́. Nǹkan tó wo ní kálukú aláwa ń ṣe, and this thing is affecting our homes.
Ẹ ṣé sà.
It's affecting our homes. So ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ṣe ń bá wa sọ̀rọ̀ lákọlábò yìí, ẹ tún máa bá wa sọ̀rọ̀ náà, jẹ́ ká gbọ́. Ṣé nǹkan tó kọjú sí nǹkan ẹ̀yìn ló kọ sẹ́lòmíì.
Ẹ ṣé, bàbá. Ẹ ṣeun, bàbá.
Ah, gbogbo wa ò lè ní the same experience, but different experience ta ní, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká put things together to make it work.
Ẹ ṣé sà. Ẹ ṣeun. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwọn nǹkan kan wà tá a máa sọ tí ò kì í ní kinní. Kò síbi tí báwo ló ṣe máa san 65? Kò sí bó ṣe fẹ́ san €65 per month fún ilé, especially tọjọ́ ń gbé gẹ́gẹ́ bí ọkọ àtìyàwó. 650, ẹ̀dẹ̀ ń gbọ́ tó ń pe euro, kò pé sẹ́fà. 650, torí ẹ̀yin obìnrin míì, tí ọ̀rọ̀ bá ti rí, ẹ jẹ́ ká panupọ̀ bó lè wí, ẹ máa níbi tó ní nǹkan fi nǹkan ẹ̀ sí ò dáa, nítorí pé ẹ ti rí mi tí mo ti sọ pé ó wrong, ẹ ṣáà ń wọ́nà ẹ, mi ò understand ẹ. Báwo kò lè sọ €65 lóṣù? €650 ló ń san lóṣù. Ó dẹ̀ sanwó omi, ó sanwó iná, ó sanwó phone, ó sanwó internet. Obìnrin yẹn open up fún mi because ó rò pé mo máa wà lẹ́yìn òun ni. Ó dẹ̀ sọ wípé 800. Ẹ tún ní pé ó tún pè mí pé mò ń ṣì ń gbọ́ pé 800 náà sọ fún àwọn ọmọ. Ẹ wá ń wá, ẹ wá ń tẹ ẹdẹ fẹ́ wá máa pọtí ilé kan, ẹ fẹ́ máa pọtí ilé kí ẹ fẹ́ máa wá máa cover ẹ. Please, hello.
Hello, ẹ káàsán.
Ẹ káàsán.
Ẹ káàsán, àǹtí Yínká.
Yeah.
Ẹ kú ètò, ẹ rà mà. Ní program yìí tẹ́ sọ pé bóyá báwo ló ọkùnrin ṣe lè wà responsible. Ṣe rí èmi, mo jẹ́ ń tọ́ pé mo marry single mother ní mí nísìn. Bọ́n nígbà tí mo fẹ́ ẹni tí mo fẹ́, àbímọ torí inú CAC pastor ni bàbá mi. But màmá mi ti fẹ́ ọkọ kan rí kó tó fẹ́ bàbá mi.
Màmá, ẹ jẹ́ kọ́rọ̀ yẹn short kíákíá, ẹ lọ straight to the point.
So bíi pé Yeah, okay ma. So wọ́n ṣàfẹ́ ọkọ mi yẹn. Nígbà tá a fẹ́ra, kò sanwó orí mi, akàn oyún la fi fẹ́ra, a dẹ̀ ń gbé pọ̀, a dẹ̀ ń bímọ. 50% èmi ni mò ń gbé nínú ilé. To the extent tó jẹ́ pé tí ibi tí mo ti ń teach ńgbà yẹn, táwọn ọmọ yẹn sì kéré, owó salary mi náà ti máa ń yọ owó school fees àwọn ọmọ. Ìgbà míì lẹ́yìn ìparí oṣù, 1,000 ni mo máa ń gbà ńgbà mi. Ìgbà míì one five. Ṣé máa ti wá close, tá a bá ti gba salary yẹn, máa ya ilé alámàlà, máa fi 1,000 yẹn jẹun nígbà yẹn, pé kí n má tún mú un délé, at least níparí oṣù kémi náà lè rí nǹkan fi sí. Ìgbà tó yá, mo tún ríṣẹ́ mi, èmi mo ṣáà ń gbé inú ilé. Ok, àti inú ilé, wípé responsibility inú ilé àti bíbá sùn, kò sí kankan. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan tá a bá fẹ́ ṣe, bóyá tá a bá fẹ́ sun wọn ọmọ. Ìgbà tí mo wá rí pé responsibility yẹn ti fẹ́ máa pọ̀ jù, tí ń wọ̀ mí lọ́rùn, mo ní okay, wá ṣe ọ̀rọ̀ travelling, tí wọ́n bá lọ, wàá wá máa mú àwọn ọmọ lẹ́yọ kọ̀ọ̀kan àtẹ̀mí. Àbádẹ̀ ṣe, àbádẹ̀ ya owó ní báńkì gbà náà lọ. Bó ṣe lọ nìyẹn. Ó lọ báyìí, ìyẹn la gbọ́ o, àgbúrú ẹ̀ for years. Ìgbà kan tá a ti rí gbúrú ẹ̀, táwọn bá pè á máa non disturb òun, pé òun á block wọn, òun á ṣe gbá. Ìgbà kan ó pè mí, "I'm happily married here, you can move on with your life." Mo sunkún sunkún sunkún, tó dẹ̀ mú mi gbà yẹn, ó ti ń gbé ọwọ́ yẹn kó tó lọ tó jẹ́ sẹ́ǹtì àwọn ọmọ yẹn. Nígbà tí mo fẹ́ àwọn ọmọ yẹn pè mí.
Màmá, ẹ go straight to the point. Àwọn èèyàn pọ̀ tán fẹ́ pè wọlé. Kí ló ṣẹlẹ̀? Ẹ lọ straight sí point yín, ìyá mi.
No, nǹkan tí mò ń sọ ni lórí wípé ẹ ẹ ẹ bíbá sùn, wípé ẹni tí ò take responsibility, tí ò ṣe dáadáa, tí ò wúyàn lórí, báwo ni bíbá sùn ṣe máa ṣẹlẹ̀? Ẹni tó yẹ pé méjèèjì gan kò tiẹ̀ wá ní. Ṣe ẹ understand? Nǹkan tí mo kàn ń try láti sọ nìyẹn pé àwọn obìnrin, tí ọkùnrin bá dẹ̀ ń ṣe díẹ̀díẹ̀, ká appreciate ọkùnrin tó bá ń ṣe díẹ̀díẹ̀. Àwọn ọkùnrin kan wà náà.
Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, the number to call is +44 7404851234. Nǹkan tí mo kàn fẹ́ kẹ́ mọ̀ ni wípé tí responsibility bá pọ̀ jù fọkùnrin, okó ẹ̀ ò ní le. Ọkùnrin tí ìlú òyìnbó tá a fẹ́ máa farawé yìí, wọ́n jọ ń sanwó ilé ni. Tó bá jọ jáde lọ sí restaurant, òyìnbó gan máa ń sanwó lóbìnrin, wàá sanwó tí á sanwó tiẹ̀. Ní ìlú yìí, ìlú wa ni mo rí pé wọ́n ti ń ṣe party nǹkan kan. Àwọn Nàìjà tó wà nílùú ìgan máa ń ṣe lọ́wọ́ fẹ́ ṣe party. Ọ̀tọ̀ lẹni tó máa gbé jollof rice wá, ọ̀tọ̀ lẹni tó máa gbé chicken wá, ọ̀tọ̀ lẹni tó máa gbé gbára wá. Nílùú yìí, táwọn ọmọ mi bá fẹ́ ṣe birthday, àwọn ọmọ àwọn àtàwọn ọ̀rẹ́ wọn tọ́jọ́ ń jáde, oníkálukú máa mú owó ẹ̀ dání tí wọ́n máa fi jẹun ni.
Ẹ fẹ́ lọ celebrate èèyàn ni, kò yẹ kẹ́ tún dáyàn ní gbèsè. Oníkálukú máa mú owó ẹ̀ dání tí wọ́n máa fi jẹun. Èmi ò sọ wípé kọkùnrin má wà responsible, but òun ni mo ṣe ń sọ wípé ṣe rí pé responsibility pé eléyìí wà responsible sí ọkùnrin, eléyìí ń tò míì ó wà responsible. Kódà kó jẹ́ owó ilé lásán ló ń san. Ọkùnrin tó bá máa san €650 nínú owó iṣẹ́ ẹ̀, gbogbo owó tó máa kù sí lọ́wọ́ kò lè wọ €1,000 mọ́. Ọkùnrin tó máa san €650 owó ilé, tó dẹ̀ máa tún sanwó, tó máa sanwó omi, tá sanwó iná, tá sanwó internet, tá sanwó gbogbo ẹ̀, owó tó máa kù sí lọ́wọ́ lè tó €500 mọ́. Báwo ló ṣe fẹ́ sanwó oúnjẹ? Owó 800 tọ́mọ ń gbà, níbo ló kó sí? Ṣé wọ́n fẹ́ fi 800 jẹun lóṣù ni? Lóòótọ́ àwa ni Ọlọ́run fún ní adé yìí láti máa gbowó àwọn ọmọ yẹn bọ̀. Ṣé ẹ̀yin nìkan lẹ bí wọn ni? Ṣé ẹ̀yin lẹ dá oyún ní ni? A mọ̀ pé kò yẹ kí ọkùnrin máa yọjú sí owó àwọn ọmọ bọ̀. Ṣé ẹ̀yin náà ẹ má force wọn láti jẹ́ nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe, tẹ́ ẹ mọ̀ wípé ó yẹ kẹ́ ẹ ṣe nínú owó tí wọ́n ń fún yín yẹn, ẹ ṣe. Ẹ má fọ ìgbà tẹ́ ẹ bá ṣe lọkùnrin máa máa tọpinpin, á máa yọnu pé èlò náà ń fún ẹ, èlò ló ń wọlé. Bẹ́ẹ̀ tó bá ṣe tó jẹ́ bíbí wípé o ò jẹ́ kó ní ọkùnrin lára, ó lè má tọpinpin, ó lè má kan owó tó ń gbà. Hello? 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 Ah, máa block ẹ. Hello? Okay. Mo ń block ẹ ni o. Ìwọ ní 8238 kíá mo ti ṣe o ò tún pè mí mọ́. Àlọ́ lámilámi là ń rí ẹnìkan ìrábọ̀ ẹ̀. Hello, ìyá ìyá. Hello? Hello? Ẹnìkan ìrábọ̀ ẹ̀. Hello?
Hello ma.
Hello, ẹ káàárọ̀ o.
So mo ní pé kí n dá sí program yín yẹn ni mà.
À ń gbọ́ yín.
Yes ma, ṣe rí program tẹ̀ sí láàárọ̀ yìí, program tí ó mú tó kọ́ ẹ̀kọ́ ni, tó mú tó ń jẹ́ ká kọ́ ẹ̀kọ́. Èmi ò kì í máa ń pè lórí program o. Ọ̀tà àárọ̀ yìí ó fún mi láti lè ní kí n dá sí. Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ abánígbé ká wo ọ̀rọ̀ program topic yẹn, ẹni wípé kí ni responsibility, kí ni àwọn ọkùnrin máa ń ṣe, a máa ń believe pé ṣe responsibility wọn.
wọn wà
Yeah, so nǹkan tèmi lè sọ nínú yẹn ni pé tí ọkùnrin bá wà tí ó bá ti ń ṣe ojúṣe ẹ̀ nílé, bóyá bí kó máa sanwó iléèwé ọmọ, bóyá bí kó máa tọ́jú àwọn ọmọ, ó raṣọ fọ́mọ, ó ṣàwọn nǹkan tó yẹ kó ṣe gẹ́gẹ́ bí ọkùnrin, èmi rò pé ọkùnrin yẹn ń ṣe responsibility. Ṣùgbọ́n nígbà míì àwa ọkùnrin, àwọn obìnrin máa ń wò pé tọ́kọ àwọn ò bá lè dọ́ àwọn dáadáa. Lára responsibility ọkùnrin náà ni pé ó lè máa lọ lè máa dóyàwó ẹ̀ dáadáa. Èmi ní àǹfààní láti sọ fún yín wípé ìgbà tí èmi wà ní Nàìjíríà, èmi àti ìyàwó mi lájọ wá sí bíbá yìí. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ tóbìnrin ẹ̀kan yẹn sọ nípa owó ọmọ, àwa náà ń gbowó ọmọ nílùú yìí, à ń gbowó ọmọ, ṣùgbọ́n ìyàwó mi kò fi jọ́kùn sọ pé òun ṣe owó yẹn rí. Adẹ̀jọ́ ń pé responsibility láti máa ṣe nílé mi. Èmi ṣe sanwó lé, òun ló máa ń ra oúnjẹ, gbogbo oúnjẹ tá a máa ń jẹ sílé kọ́wá. Mi dẹ̀ máa sanwó lé, máa sanwó iná, máa sanwó omi, máa san a lot of things máa san. Àdẹ̀jọ́ ní gbọ́mi sí omi òtó lórí ọ̀rọ̀ owó yẹn, everything dẹ̀ ń lọ dáadáa. Ṣùgbọ́n àwọn obìnrin ní ti sí gbogbo responsibility pátápátá lórí ọkùnrin tó dẹ̀ yẹ kó rí bẹ́ẹ̀. Àwọn àgbàlagbà sọ pé inú dídùn ló máa mú kólé. Ìgbà tọkùnrin bá ti gbé gbogbo bùkátà lé ayé tán, báwo lọkàn yìí fẹ́ balẹ̀? Báwo ló kó ẹ̀ ti fẹ́ lé? Báwo ló ti máa lè dé obìnrin yẹn dáadáa? Nǹkan tẹ́mi ní pé kí n sọ ní ṣókí yẹn.
Ẹ But ẹ jẹ́ kí n sọ fún yín, lára responsibility ọkùnrin tó tiẹ̀ jùjú owó lọ, òun ni òbò dídó wà o, òun ni ìyàwó yín dídó wà o.
Bẹ́ẹ̀ni.
So tọkùnrin ọkùnrin lè máa náwó, kó máa tọ́jú ilé, kó máa tọ́jú ọ̀nà, kó má ṣì wà responsible torí pé ó ti fail nínú responsibility àti ìdóyàwó ẹ̀. So lára ẹ̀ ló wà, bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹ̀ gbọ́dọ̀ dípọn lọ́wọ́, gbogbo ẹ̀ gbọ́dọ̀ jọ lọ papọ̀ ni. But nígbà míì, nǹkan tẹ́mi sọ ni pé àwọn obìnrin míì, gbogbo responsibility yẹn náà máa fi sórí ọkùnrin yẹn. Láti bẹ̀ lọ, ohun gan ò nílé náà ìfẹ́ ṣe, ọkàn ò ní balẹ̀. Inú dúdú ló máa mú kólé náà. Obìnrin mi ti provoke ọkọ ẹ̀ nílé títí títí, kò ní jẹ́ gbogbo nǹkan ló fẹ́ gbé lọ́kùnrin yẹn lórí. Nígbà tóbìnrin bá àtọkùnrin bá wà nílùú òyìnbó, tóbìnrin yẹn náà ní apá tó nẹ́sẹ̀ ṣé bẹ́yàn lẹ́yìn náà sẹ́yìn ṣiṣẹ́ náà. Obìnrin mi ò ready láti ṣe anything, gbogbo ọkùnrin, gbogbo nǹkan ló fẹ́ kọkùnrin yẹn máa ṣe fóun, which is not right.
Ok, ẹ ṣé gan. Ní tèmi kàn fẹ́ sọ ni wípé àwọn ọkọ wà tó jẹ́ wípé wọ́n ní ju ọkọ wọn lọ, tí wọn tiẹ̀ kì í wo ọwọ́ ọkọ kó tó ṣe. I'm telling you, láwọn tí mo mọ̀ tí wọ́n ní ju ọkọ wọn lọ nígbà tí wọ́n ń bá ọkọ wọn gbé, tí wọn tiẹ̀ ní dúró kí ọkọ fún wọn kí wọ́n tó ṣe. So tá a bá wà níbì kan, bí apá ọkọ wa bá ṣe rí, tọ́lọ́run bá bless wa ju ọkọ wa lọ, tó bá mọ̀ wípé o fẹ́ kí ọkọ ẹ kó máa dó ẹ dáadáa, òun láti jẹ́ kí responsibility pọ̀ jù. Tó bá lè gbé, kó gbé. It's not big deal. Responsibility ò gbúdọ̀ pọ̀ jù fọ́kùnrin, kò kí ń jẹ́ kókó wọn le.
Hello ma.
Hello.
Hello ma, àǹtí Yínká.
Ma.
Ẹ káàsán mọ̀.
Yes ma.
Èmi náà fẹ́ dá sétò ní o láti Germany.
Okay.
Àǹtí Yínká.
Yẹ ẹ jọ̀ọ́, ẹ pa Facebook tẹ́ fi ń gbọ́.
Ah, ok, mo ń bọ̀. Ẹ hold on. So mo ti pa. Èmi náà fẹ́ dá sétò ní o. Ẹ jọ̀ọ́, bóyá tí Yorùbá mi bá wà bákan létí àjàṣẹ́ nílé. Ọkọ ti tèmi. Nípa kéèyàn gbé bùkátà, kò mọ yẹn ṣe. Àmọ́ nípa kéèyàn ṣe ojúṣe lérí bẹ́ẹ̀dì, ọ̀gá ni nínú ẹ̀. Àmọ́ ń pé ká gbé bùkátà ń pé ẹ mo fẹ́ sanwó iná àbí mo fẹ́ sanwó omi, ìyẹn Ọlọ́run ò fún.
Báwo lẹ ṣe ń ṣe? Kí ló dé tẹ́ fi lọ́lọ́run ò fún? Ṣé kò ṣiṣẹ́ ni àbí ẹ fi pé iṣẹ́ ò tó?
Ó ń ṣiṣẹ́, iṣẹ́ ẹ̀ tó kalẹ̀, kí ẹ mọ ìyàlẹ̀ káàkiri ìta. Ìyẹn wà nínú ohun tó ń fà á tó jẹ́ pé kò lè ṣojúṣe pé ká sanwó lé, obìnrin pọ̀ jù ń ta.
Ṣé ẹ̀yin ti bímọ fún?
Mo bímọ, àwọn ọmọ náà ò sí, àwọn ọmọ ti padà.
Ọ̀hún, so kò wá sọ́mọ kankan láàrin yín sìn?
Kò sọmọ kankan, ọmọ kan láàrin báyìí.
Ṣé ẹ mọ̀ bóyá ó níyàwó síta tó bímọ síta tó ń tọ́jú?
Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Níyàwó síta.
So there's another thing, Ọlọ́run kó ṣàánú wa, gbogbo èmi kan lẹ wa ni kí Ọlọ́run kó gbọ́. Ẹ má jẹ́ kí n tàn yín. Èmi ẹ mọ̀ pé ṣàn láàrin ajé nímú ní pẹkọrọ. Tí ọkùnrin bá ti bímọ síta, tíyàwó nulẹ̀ ò bímọ, nǹkan tó bá ti rí ló máa gbà. Ẹ mọ reason? Because kò ní fi ìyàwó tó bímọ fún ọmọ ẹ̀ níta lẹ̀. Á prefer láti tọ́jú ẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀ ju ìyàwó inú ilé lọ. That is the truth. Ẹ lè sọ fún mi pé bó ṣe ń ṣe ìyá ẹ Díẹ̀ tẹ́ ẹ sọ yẹn, agbára lè má gbé, agbára ẹ lè má gbé méjèèjì.
Bó tẹ̀ ṣe díẹ̀, bó tẹ̀ ṣe díẹ̀ kó mọ ṣe sọ́dọ̀ tèmi náà.
Ẹ dẹ̀ ní blame, ẹ má jẹ́ ká tanra wa, èmi ò ní parọ́. Ẹ ní kó fi ẹni tó bímọ ọmọ ẹ lẹ̀ pẹ̀lú ọmọ ẹ̀. Ọlọ́run á bá mi dẹ́yìn náà lóhùn o, á ṣí yín nínú lágbára Ọlọ́run. Ìbànújẹ́ oṣooṣù àdópin, ọlẹ́ ayọ̀ á sọ nínú yín. But for now, ẹ máa máa gbà bẹ́ẹ̀ ni, ẹ máa máa gbà bẹ́ẹ̀ ni. Bó ṣe máa rí nìyẹn, bó ṣe máa rí nìyẹn. Ẹni èèyàn ti bímọ fún ta, kò dẹ̀ sọmọ nulẹ̀, bó ṣe máa rí nìyẹn. Hello.
Hello, mo fẹ́ dá pé tòní o.
À ń gbọ́ yín, ìyá mi.
Ẹ káàárọ̀. Mo fẹ́ béèrè nǹkan kan. Irú for instance, kọ́kùnrin yẹn kó máa ṣojúṣe ẹ̀, kó máa sanwó ilé, kó máa ṣe gbogbo nǹkan, kó má wàá bóbìnrin sùn láti over like couple of years.
As far as I'm concerned, ìyẹn gangan ni Ìyẹn ni high level of irresponsibility lọ́dọ̀ tèmi.
Fẹ́ra yín nìyẹn.
Because
Because àti òun sì fi pé wá ṣe wà married, because kí òun wà married fún over like 10 years.
Mama, ìyẹn gangan ni high Ìyẹn gangan ni high level.
Kó má sí nǹkan kan, kó jẹ́ pé kò lè tọ́jú ara ẹ̀, wá sí máa ní pé wọ́n ti diagnose pé ó ní diabetes hospital.
Mama.
Kó má lè máa kó máa mú nǹkan bíi dúdú dúdú ṣubú bíi ṣúgà ni.
Mama.
Ọmọ mi jẹ kẹ̀lé pé ó ti pọ́ ọdún 10. Bí ìjẹ́ tí bí kankan lẹ́yìn ìgbà yẹn. Ó dẹ̀ sì ní kóun sì fẹ́ mi, mo ṣe ní ìbéèrè lọ́wọ́ iṣẹ́ Ó ṣé ó tọ̀nà kí lọ́wọ́ èlò àbí kò tọ̀nà ń bẹ́ẹ̀ mọ̀ ẹjọ́ máa.
Mama. Ẹ ní sùúrù, number one.
Àbí kí n dúró lórí pé kó fún mi lówó.
Ẹ ní sùúrù náà, ìyẹn high level of irresponsibility nìyẹn tó tóbi jù láyé lọ́dọ̀ tèmi, nítorí tí ọkùnrin ò bá tọ́jú ilé, obìnrin sì lè struggle kó máa tọ́jú ilé. Bẹ́ẹ̀ tí ọkùnrin ò bá dó obìnrin, bákan méjì ni society máa ń frown àti tóbìnrin bá lọ dókó ń ta dẹ̀, kò ṣe gbogbo obìnrin ló lè dókó ta. So ìyẹn gangan ní high level of irresponsibility. However, Obìnrin tó bí ọmọ ẹyọ kan, tọmọ yẹn dẹ̀ ti pé 10 years, tọkùnrin ò dẹ̀ súnmọ́ yín, tọ́ ló ti ní diabetics. Ọmọ ọdún mélòó ni yín?
Mo ti tó 37.
Ẹ ò kì í ṣe
Ọkùnrin dẹ̀kẹ̀ ní 21, 61 years old.
ò kì í ṣe under ẹ ò kì í ṣe under age. Ìyá mi, ìyá mi, 37 ò kì í ṣe under age. Ó bá kọjú sí ẹ kó o ta.
Ó ń ṣe, ó ń sọ ojúṣe, ó ń sanwó ilé, ó ń ṣe gbogbo ẹ̀ fún wa.
Ìyá mi.
Àtúnkò orí ẹ̀ kúrò níbì kan.
Ìyá mi, nígbà míì, ẹ jẹ́ kí n sọ nǹkan kan.
Láti gbé pọ̀, wọ́n béèrè ọmọ, àlàáfíà ọmọ nira fún un.
Ẹ jẹ́ n sọ nǹkan kan fún yín. Ọkùnrin míì, tó bá ti bí ọmọ ẹyọ kan, tó dẹ̀ rí pé kóun ò ṣiṣẹ́ mọ́, ìgbà yẹn ló máa nice jù fún ẹ, torí kò fẹ́ kó bọ́ta. So it now depends on you. Ẹni sùúrù, it now depends on you what you want. Èmi ò ní advice èèyàn kankan, máa kàn ní tó bá kọjú sí ẹ kó ta, tó bá kẹ̀yìn sí ẹ kó ta, tó bá kú wọ nìkan kó tẹ́rù ara ẹ̀ pa. Tó bá mọ̀ pé ó fẹ́ jókòó lórí ọmọ kan, why, fine. Bẹ́ẹ̀ tó bá dẹ̀ mọ̀ pé owó tó ń fún ẹ ó jọ ẹ́ lójú ju ọmọ lọ, fine. But ìkẹta, èmi ò ní sọ àwọn ò kì í ṣe under age. Ó ń ṣe under age because ọkùnrin tí ò bá dó obìnrin fún 10 years, what do you, àbí ó ti dúró ni, àbí nǹkan mi wà bẹ́ẹ̀ ni, àbó ti dúró ni? Lọ́rọ̀ ìyá mi.
Mo ní ìbéèrè ni.
Àbóbìnrin yẹn ti dúró ni. Èmi ò ní advice obìnrin kankan. Ẹ̀yin tẹ́ bá ti wà matured, ẹ kì í ṣọmọdé mọ́. Hello.
Hello ma.
Ìyá mi, ìyá.
Ma, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ káàsán ma. Ẹ jọ̀ọ́ ma, mo kàn fẹ́ béèrè ní ìjọ́ kan ẹ mention ni pé ẹ ní ilẹ̀ kan, àwọn acres kan tẹ́ fẹ́ ta, mi mọ̀ bí ó ṣe wà available ma.
Ó ṣì ṣé ti farmland?
Bẹ́ẹ̀ ni ma.
Yeah, màá bá yín sọ̀rọ̀ after the show. Ó ṣì wà 800,000 for 1 acre.
Okay ma, ẹ má bínú, mi mọ̀ kẹwàá lórí iṣẹ́, ẹ má bínú.
Okay.
Okay ma.
Tó bá kọjú sí ẹ kó tá, tó bá kẹ̀yìn sí ẹ kó tá, tó bá kù wọ nìkan kó kérò àwọn ẹ̀ta pa. Tó bá fẹ́ dúró lórí ọmọ kan pẹ̀lú owó pọ́n sanwó ilé, tó okó ọkùnrin ò bá ti ṣiṣẹ́ mọ́, nígbà yẹn náà máa ń nice jù. Hello.
Hello, ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, mo fẹ́ bá yín dájú sí wa.
À ń gbọ́ yín.
Mo fẹ́ bẹ̀rẹ̀ pé ṣé tí ọkùnrin bá travel, tó travel out of the country, tó déta, tó dẹ̀ ní girlfriend, tíyàwó wà ní Naija, tó wá gbọ́ pé ọkọ ní girlfriend, sí ẹ̀mí pè pé you are responsible?
Ìyẹn kan náà pè pé yóò wà responsible o, because ọkùnrin tó wà ní ọkùnrin tó travel out, ṣé ìyàwó ẹ̀ mọ̀ pé ó máa dóbò ni? Ṣé ó máa mára dúró for years ni? Tíyàwó gan bá nọjú, tó bá nọjú gan.
Ó ti pé wọ́n ti break, ó ti break out, ó ti lọ travel, ó ti ní girlfriend níta.
Heart wo ló break? Ṣé ẹ ní dóbò míì ni àbó yóò ni?
Ẹ ṣé gan ma.
Heart wo ló break? Ẹ jẹ́ ayé máa tanra yín. Ṣé kò ní dóbò míì? Á travel out, kò ní dóbò míì, àbí ṣé abroad wá jẹ́ Òṣòdì tó ń wọ mọ́tò lọ, àbó jẹ́ dálékọ́? Àbẹ́ mọ̀ pé ìrìn abroad jì, ṣé ó máa dúró ni? Hello, hello.
Hello.
Hello, ìyá mi. Hello, à ń gbọ́ yín.
Mo fẹ́ dá sétò ni o.
À ń gbọ́ yín.
Ọkùnrin tí èèyàn wà pẹ̀lú ẹ̀, tẹ́ pé ńgbà tí èèyàn wà pẹ̀lú ẹ̀, kò bìkítà lé pé kó tọ́jú ọmọ, ó ń sanwó ilé, ìyàwó náà ń gbowó oúnjẹ, ó ń gbowó gáàsì, ó ń sanwó ilé. Tẹ wá rí i pé ó lọ fi owó ránṣẹ́ sí obìnrin ní Nàìjíríà, tí ó ń sanwó fún obìnrin yẹn tí èyí ṣọmọ ẹ̀, tí yẹn ń béèrè owó, tó dẹ̀ pé tí òun bá rán níṣẹ́ pé kó bá òun ra nǹkan, á gba owó lọ́wọ́ ìyàwó yẹn. Tí obìnrin yẹn wá ní owó, bóyá ó wá lọ ra ilé kan, tó wá ní kò sọ fún òun pé ó ń ṣe títí ẹ̀ lọ́tọ̀, tó dẹ̀ pé ńgbà tí ìyàwó bá fẹ́ ṣe, á kọ́kọ́ pé lágbájá, jẹ́ ká ṣe nǹkan báyìí papọ̀, tó dẹ̀ lóhun ò ṣe, tó dẹ̀ pé bóyá àlè yíyàn náà ni ò jẹ́ kó fẹ́ ṣe. Ẹ dákun, ṣé tírú obìnrin yẹn bá ra ilé, ó ṣò pé kò fi lọ ọkọ ẹ̀ ni, àbí ńgbà tó rí pé kò gbà ló fi ṣe? Tó dẹ̀ wá jẹ́ pé òkè ńgbà tí ò wá ṣe gbogbo owó yẹn, gbogbo owó tó wá ń fún àwọn ọmọ, òun wá fẹ́ máa gbà á, kó wá ṣẹ̀ máa yọ sí, kó máa yọ owó fúyàwó lọ́wọ́, kó máa sọ pé iye báyìí ni máa fún ẹ.
Ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ní sùúrù, ẹ ó dẹ̀ bẹ́ẹ̀, ẹ kí lè ká lè yànyàn náà ẹ. Ta ló ń gba owó àwọn ọmọ yẹn tẹ́lẹ̀?
Kó tó di pé ìwé dé, ó ń gbà £180.
No, ẹ ní sùúrù.
Fún ìyàwó.
Ok, òun ló ń bá yín gbà, ẹ ní sùúrù, òun ló ń gba owó yẹn, ó dẹ̀ ń kó fún yàwó. Ok, kò dẹ̀, òun ló ń gba owó. Ìgbà tí ìwé dé, ta ló tún gba owó?
Ìgbà tí ìwé wá dé, ó wá lọ ṣe joint one, ó wá lọ kó s'account ẹ̀.
Ṣe ìyàwó ò ní access sí?
Ìyàwó ò ní access sí account tiẹ̀ ló ní sí.
Báwo ni ìyàwó ṣe wá ń rí owó ná?
Ẹ̀ẹ́n tó wá fàjà náà nìyẹn, pé ó ṣe jẹ́ pé òun tẹ̀ máa máa béèrè pé ńgbà tó jẹ́ 180, òun kó fún mi ńgbà yẹn, o mọ̀ bóyá ó tó àbí kò tó, tó fi ń kó fún mi. Ó wá lọ gba owó ní ìsìn, ó wá lọ kó s'account ẹ̀. It's supposed to be joint account so that àwọn méjèèjì á jọ ní access sí. So there was a time tó wá kún ọmọ lọ ra bàtà, ọmọ wa ní ó wá kó ọmọ lọ sí shoe zone. Ọmọ wa ní àwọn ò fẹ́ shoe zone o, Nike nǹkankan ni màmá àwọn máa ń rà fún wọn, because then owó iṣẹ́ mi and everything ni mo máa fi ń fún owó tí mo fi ń tọ́jú ọmọ mi. I never complain, torí kí ni? Mo believe pé ó sanwó ló ń ṣe everything, pé little tí mo ń ṣe.
ọkùnrin Ọkùnrin tẹ́ ẹ sọ yìí pé ẹ lọ kọ́lé ní mọ́lára yìí, kí ló ṣe tí ẹ ò fi sọ fún pé ẹ kọ́lé?
Mi ò kọ́lé, mo ra lé ni. Mo dẹ̀ sọ fún kí n tó rà á. Mo sọ fún bọ̀ tí ẹ mọ̀ bí náà pé mo ti sọ many things fún, mo ralẹ̀ l'Ábùjá, mo ṣe báyìí, tá a bá fẹ́ rà kí n tó níwájú ọlọ́àtẹ̀ tí bá kúrò ẹlẹ́dẹ̀ẹ́ òjẹ́ níyà, màá sọ fún lágbájá, wọn fi nǹkan báyìí lọ, jẹ́ ká ṣe, á lóun ò ṣe, jẹ́ ká ṣe lé, á lóun ò ṣe. Tó dé stage kan, mọ́ sí mi láti ní à nígbà tó ń pè tí ó dẹ̀ fẹ́ ṣe, tèmi dẹ̀ tí wọ́n dẹ̀ ti fi ń lọ̀ mí, tèmi sọ pé à ẹni tí mo fẹ́ fẹ́, mo fẹ́ kúrò náà ní nǹkan, kó má dàbíi pé èmi ni mò ń ṣe
Ẹ ní ìyá mi, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Now, ìjẹ́ ọkọ yín ní any property?
Ó ṣẹ̀ wá kọ́ property nísìnyí.
Bọ̀ èyí ti ralẹ̀ sí, ẹ ní sùúrù o, ẹ̀yin ò níwèé tẹ́lẹ̀ o, òun ló gba owó yẹn tó fún yín. Nínú àìníwèé yín, ẹ ralẹ̀ sàbújá nínú àìní.
No, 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 no. Nínú àìní, ẹ máa gbọ́, nínú àìníwèé mi, mò ń ṣiṣẹ́, but èmi náà ń contribute, like tí mo sọ pé ó sanwó ilé, èmi náà dẹ̀ ń sanwó náà, mo dẹ̀ ń sanwó oúnjẹ, mo dẹ̀ ń take care àwọn ọmọ. Anything responsibility àwọn ọmọ, èmi ni mò ń ṣe with that 180, because I won't lie that I don't give that 180.
Okay, with that 180 yẹn, ṣé ó ní nǹkan kan táwọn náà máa ń ṣe díẹ̀díẹ̀?
Ṣé nínú ọmọ? No, nothing.
Kí ló ń ṣe?
Is just house rent.
Ẹ̀bọ̀ ẹ máa ń ṣe iṣẹ́ ọmọ, ẹjọ́ máa ń pín owó ilé san.
No, òun ló ń sanwó ilé bí mo ṣe sọ, èmi ń ṣe 2 hours.
Ok, òun ló ń sanwó ilé, ló ń san gbogbo ẹ̀yin dẹ̀ ń look after ọmọ pẹ̀lú àwọn owó yẹn. Ẹ̀bọ̀ nínú ẹ̀ náà ẹ̀ ń ṣiṣẹ́, ẹ̀ dẹ̀ ẹ wà able láti kó gbogbo properties yẹn jọ.
Ẹ gẹ́tì tí mo property tí mo kó jọ fẹ́ ìgbà tí mo ń ṣiṣẹ́ yẹn, later mo wá padà tún wá ń ṣe bíi 5 hours.
Ẹ inú ẹ̀ lẹ ti kó property jọ.
Inú ẹ̀ ni mo ti kó property jọ, but òun náà ó ralẹ̀, ẹ máa gbọ́, òun náà ó ralẹ̀, ó ralẹ̀, even ilẹ̀ yẹn ó dẹ̀ kò jọ bí fọ́ọ̀rọ̀ ẹ̀ dúpẹ́, kò jẹ́ kí n mọ̀. Ṣé mọ̀ bí náà pé mo sọ pé mo máa sọ pé ní kó jẹ́ ká jọ ṣe tí ò ṣe, kò ṣe pé mo kó ilẹ̀ lọ́nà at once, kò ṣe nǹkan tí mo kó lé at once. Níwọ̀n àìsàn tí mo kó jọ lábùjá yẹn náà, mo sọ fún ẹni tó wá fi lọ wá, mo ní iye báyìí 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 la máa san. So it's not that I have the money or I was saving to get those property. I wasn't saving, I was just paying in bits, which I carry him along, tí ó dẹ̀ gbà.
So
ìgbà tí mo wá ní wọn, so for me ti bí irú ẹni tó sọ pé ní ẹlòmíràn fẹ́ kíyàwó òun ní kí wọ́n ní à property tí mo rà, anytime tá a bá kó àwọn ọmọ lọ lé, instead tí ẹ máa fi dé sọ́dọ̀ family, we can use that place. Not that pé bóyá a lè jọ lò ó, but at the end of the day, it's somebody that you be pushing àkọ́kọ́, ẹ̀kejì, ẹ̀kẹta, ẹ̀kẹrin, even tí gbà wí ọmọ three ni, leave him alone. If he's not ready to participate, ọmọ òṣàlẹ̀ ní kó yẹ kó lọ rà á.
So
torí tiẹ̀ kí ló ń fowó tiẹ̀ ṣe? He is getting full money and he's not paying for the, he's just paying house rent, and even at times the house rent bá mẹ́hẹ tówó bá tó níwájú ọlọ́tẹ̀, máa tó fi kún.
Kí ló máa ń fà ẹni sùúrù tí if you are saying is getting full money, kí ló máa wá ń fà tí house rent máa fi mẹ́hẹ̀ if actually is getting enough money?
I don't know, because he gives women money. I told you I've seen a lot of women tó lọ transfer owó sí, tó lọ fún lówó ní Nàìjíríà and even here.
Bí èló là ń sọ yìí?
He has to bought her wardrobe and he was paying in bits.
No.
And which I got to know.
Ṣé ní bíbáyìí ló ti ra wardrobe?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ ni, ló ti lọ gba wardrobe tí ó gbé lọ fún woman ẹni yẹn, tó dẹ̀ wá sanwó in bits because there was no wardrobe in my house.
It's not that I bought the bed, I buy many things, because nígbà bẹ́ẹ̀dì di pé ó yọ mí lẹ́nu tí mo wà nínú oyún, I have to buy another bed just for my comfort.
So nísìnyí, Ẹ ní sùúrù, nísìnyí ó ti wá gba àwọn owó ọmọ yẹn sọ́dọ̀, kò wá jẹ́ kẹ́ ní access sí mọ́.
Ṣe mọ̀, orthopedic bed. Bẹ́ẹ̀ni. So, but that was why I have to react that why will you take the money into your account without me having access into it? You can't be giving me money now. O lè máa yọ sí mi lọ́wọ́ because nígbà tó jẹ́ 180, o yọ kọ́bọ̀ ń bẹ́ẹ̀ tó sọ bọ̀ tó ń fún mi, mo dẹ̀ fi tọ́jú ọmọ mẹ́ta.
So nísìnyí, èló wá ní Ẹní sùúrù, èló wá náà ń gbà nísìnyí?
O dẹ̀ mọ̀ bóyá ó tó. About the 800 and some, but we separated, we separated, we separated.
So owó yẹn gbogbo ẹ ti wà lọ́dọ̀ yín sìn.
Yes, but he was saying pé ẹ kémi máa lọ fi owó ṣe ọkọ̀ mo ní, but at the end of the day, tí n bá fowó ṣọkọ, mo mi ò ṣe ẹni tí ò help ẹ when I was with you now. I do even when it comes to family issue.
But ṣé owó yẹn Ẹní sùúrù, ṣé owó yẹn ló wá tún yín kánsìn?
Owó yẹn ni o, owó yẹn ni. He want the money to be in his account.
But tó bá jẹ́ pé mi nìyí, aunty, honestly, I'm just saying it o, tó bá jẹ́ pé mi nìyí tí mo sì nífẹ̀ẹ́ ọkùnrin yẹn, tó bá jẹ́ pé mi bẹ́ẹ̀ mi ṣe máa handle ẹ̀ ni o, tó bá jẹ́ pé mi ní tí mo sì nífẹ̀ẹ́ ọkùnrin yẹn, tọ́lọ́run dẹ̀ ti ṣe gbogbo nǹkan tó ṣe fún mi yìí, tó ṣe fún mi, tó ṣe fún yìí, tó ṣe fún mi, tí ọkùnrin yẹn dẹ̀ nice sí mi, tó wà responsible, tó ẹ gbọ́ word yẹn o, tó nice sí mi, tó fún mi ní ìfẹ́, ẹ gbọ́ word yẹn o, tó bá nice sí mi, tó fún mi ní ìfẹ́ tí mo fẹ́, tó dẹ̀ wà responsible, mi ò mind kówó yẹn wà l'account ẹ̀, kó máa fún mi ní nǹkan tó fẹ́ fún mi, because Ọlọ́run ti ṣe nǹkan tó fẹ́ ṣe, ó ti ṣe fún mi. Tó bá jẹ́ wípé torí gbà míì tóbìnrin bá kó ọrọ̀ jọ tí ọkùnrin ò ní, ó máa ń jẹ́ kára kan wọ́n. Wọn kì í gbà, wọn kì í sábà mọ̀ wípé orí yàtọ̀ sórí. Ó lè máa gba six
That is what I want to say, Aunty Yinka. Orí yàtọ̀ sórí.
Exactly.
I was there.
Àwọn ò kì í mọ̀. Owó lè máa gba, ẹ̀yin lè máa gba £100.
When I left, it was after 10 years tí mo ní ìtọ́sẹ̀ fún wọn lówó kìíní lójó lọ kọ́lé irú ìgbà tó tún kọ́lé wọn lọ bá kọ́rọ́ bí.
Àǹtí, Àǹtí, ẹ máa gbọ́. Àǹtí, ẹ máa gbọ́. Àǹtí, ẹ máa gbọ́. Ṣe rí, orí yàtọ̀ sórí. Ẹ̀yin lè máa gba £100, kọ́lọ́n fi ìbùkún sí kẹfì kọ́lé. Bí nǹkan tó jẹ́ kí ọkùnrin yẹn ṣe bẹ́ẹ̀ yẹn, tó bá jẹ́ pé mi ni, tó bá fún mi nífẹ̀ẹ́, tó bá fún mi ní ìfẹ́, tó regard me as obìnrin, màá fún ní owó yẹn kó fi sí account ẹ̀, kó máa fún mi ní nǹkan tó fẹ́ fún mi, because ó ti feel wípé àṣírí yín bò, kò mọ̀ pé àṣírí yín, Ọlọ́run ló bo àṣírí yín. Ó ti fi pé owó tẹ̀ ń gbà yẹn jù yẹn lọ, ẹ ń lówó lẹ fi lọ kó property yẹn jọ. Máa jẹ́ kóun náà experience ẹ̀, ká wo nǹkan tó fẹ́ fi ṣe owó yẹn. Tó bá jẹ́ mi o, tó bá fún mi nífẹ̀ẹ́ o, kò ṣe ọkùnrin tó ń fìtìná tì mí o, tí ọkùnrin yẹn bá fún mi ní ìfẹ́, tó regard me as obìnrin, owó yẹn ò ní fàjà, torí pé màá wo nǹkan tí Ọlọ́run ti ṣe fún mi, màá wò ó èmi tó dẹ̀ jẹ́ pé lóòótọ́ lóòótọ́, genuinely, ẹni sùúrù.
Later ló tó sọ pé ní kémi lọ fi owó yẹn ṣe, because nígbà tẹ́mi fẹ́ kú ń bẹ̀, his initial something was that pé tó nígbà tí ìwé ti dé nísìnyí o, ṣùgbọ́n pé àti ní a máa nílé méjì, kìíní kan kìíní kan, mo jẹ́ tún pé.
No, àǹtí, ṣe bá rántí nínú ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ máa gbọ́, tẹ́ bá rántí nínú ọ̀rọ̀ tẹ́ sọ, ẹ ní ẹ pé kẹjọ ra lé, kẹjọ ṣe kinní kan. Tó bá jẹ́ pé genuinely ẹ fẹ́ kọ́ ẹjọ́ ra lé, ẹ dẹ̀ fẹ́ kó ra lé lóòótọ́, ẹ̀yin ti ní àwọn properties yìí, ó dẹ̀ ti rí pé ẹ ti rí.
No, chale tó ní kankan ni o, àǹtí.
Ẹ àní mo mọ̀, ẹ gbọ́, mo mọ̀, ẹ ní sùúrù. Ṣe mọ̀ pé ńgbà tí ò bìkítà, òun ló jẹ́ káwọn èèyàn advice pé eléyìí ò bìkítà, kò ní jẹ́ kó ní nǹkan kan. Ó ti wá rí nísì pé àìbìkítà òun o, ẹ̀yin ti ní àwọn nǹkan, ẹ ti kó jọ. Tó bá jẹ́ pé lóòótọ́ àti lódodo, ẹni tẹ́ ẹ nífẹ̀ẹ́ sí, tó dẹ̀ nífẹ̀ẹ́ yín, tó wà responsible, tó take care yín bí obìnrin, bí ọkùnrin, tó kò ṣe pé pẹ̀lú owó, tó regard yín, ẹ̀yin ti kó ọrọ̀ jọ, ó ti já lójú pé kò dá yín lò. Tó bá jẹ́ mi, màá fún láàyè. Ṣe bó wọ àwọn ọmọ wa ni, kó gba owó yẹn, nǹkan tó bá fẹ́ fún mi, kó fún mi. Màá wá wò ó bóyá bí ọdún kan àbọ̀dún 2, màá wá wò ó, mo fẹ́ wo ọrọ̀ tó lè fi kó jọ kí n tó wá react. Màá react ní after bí tí mo ti fún ní 2 years tí ò rí nǹkan kan gbé sílẹ̀ pé nǹkan tóun ṣe lélẹ̀. Mi ò ní react immediately, torí Ọlọ́run ti ṣàánú mi, Ọlọ́run ti ṣe tèmi, ó ti pọ́n mi lé, ó ti fún mi ní properties. Màá fẹ́ jẹ́ kó yá, mo fi owó yìí lẹ̀ fún ẹ o, mo mọ̀ọ́mọ̀ o, mo fẹ́, màá dẹ̀ máa sọ pé mo fẹ́ wo nǹkan tó máa gbé ṣe láàrin ọdún 2. Tó bá jẹ́ mi o, bẹ́ẹ̀ mi ṣe máa handle ẹ̀ nìyẹn.
Sọ fún pé nǹkan tó bá fẹ́ fi ṣe, ó léèyàn ṣépè fún ni pé bí gbàtẹ́ pé yóò gbàdúrà kó mẹ́kẹ̀.
Tó bá jẹ́ mi, bẹ́ẹ̀ mi ṣe máa handle ẹ̀ nìyẹn. Èmi ò ní jẹ́ kó fàjà. Nǹkan tí mi ò fi ní gbà fún ọkùnrin yẹn ni pé tó bá jẹ́ pé kò wà responsible, tí ò fún mi ní ìfẹ́ bẹ́ẹ̀, tó bá fún mi nífẹ̀ẹ́, ebó wà àwọn ọmọ wa ni Ọlọ́run dẹ̀ ti ṣe, mo ti kọ́rọ̀ jọ, màá filẹ̀ fún nǹkan tó bá fẹ́ fún mi kó máa fún mi, kí wá wo nǹkan tó fẹ́ fi ṣe láàrin ọdún 2 kí n tó react. After ọdún 2 ni mo ṣẹ̀ máa wá fèsì pé ẹ̀ ó tó gẹ́ ọmọlé lẹ́fì.
Ẹ Bóyá torí pé àwọn obìnrin tèmi rí tó ń fún lówó nígbà tó ń fún àwọn obìnrin lówó tí ó dẹ̀ ṣe pé bóyá ó fi ń rà wálé.
Ìyá mi, ọkùnrin ò lè ṣe kó ṣé ọkùnrin máa dó obìnrin níta lásán, kò ní tọ́jú ẹ̀ ni. Àwọn nǹkan báyìí ò ń ṣe nǹkan téèyàn ń kà kún.
Ẹ bọ̀ ṣé á dẹ̀ ṣe tilé, á dẹ̀ ṣe tilé náà.
Gbọ́ ti rí pé owó wà lọ́wọ́ yín ni.
Èyí tí màá sọ náà nìyẹn, because at the end of the day, ẹni tó sílẹ̀ tó pé at the end of the day you are still making it, ọmọdé wà okay, everything wà okay, but òun tó wá make it, because ṣé ẹ rí nǹkan tó mi believe ni pé tí ẹ bẹ́ẹ̀ ṣe máa
Now, okay, nísìn tẹ́ ti wá gba gbogbo, ẹ ti wá gba gbogbo right àwọn ọmọ yẹn, ẹ ti wá ń dájẹ gbogbo right àwọn ọmọ yẹn ń sìn, kí lẹ wá fìpò máa ṣẹlẹ̀ sí?
Ṣé sí òun?
Tẹ́tẹ̀ mọ̀ pé ẹjọ́ wá lù yìí ni òun ló help, ṣebí ẹjọ́ help ara yín wọ̀ lù yìí ni. Owó àwọn ọmọ yẹn, owó àwọn ọmọ tẹ́jọ nẹ́tọ̀ sí ti wá dìjà nísìn, kí lẹ rò pé ó lè ṣẹlẹ̀? Ṣe fìpò right?
Because mi ò even later tí mo ti ní òkè tó yẹ pé torí owó yẹn ni ló fi, because later làwọn èèyàn sọ wípé ó sọ pé torí owó yẹn, tó yẹ pé torí owó yẹn gba owó, yóò dẹ̀ lóun ò gbowó. So and he's on his own work. Even with that, kò ṣe pé responsibility kan náà ló ń gbé lórí ọmọ èmi náà, mo ṣì ń gbé. Even the house tá a kú òun bẹ̀, four bedroom, ó dẹ̀ tún fi rent.
Ẹ bọ̀, okay, now tẹ́ ṣe wá wà nísìn tẹ́ ń dágba owó àwọn ọmọ yẹn, kí wá ní àjọṣe tó wà láàrin yín pẹ̀lú àwọn ọmọ, àbí ẹ fún ní àṣẹ fún l'access àwọn ọmọ ẹ and all of that?
No, mo fún ní access fún àwọn ọmọ ẹ̀, mo fún ní access fún àwọn ọmọ ẹ̀, but there is no point pé ìgbà tó àwọn ọmọdé ti dàgbà, mo ti wá make it pé kọ́ ọmọ máa lọ rí i, because ó ti easy fún ọmọ láti lè meet ẹ̀, but I gave him that access for almost over 12 years.
But owó yẹn, ẹ̀yin nìkan lẹ ń dàgbà.
Kó máa fi rán ọmọ.
Ẹ̀yin nìkan lẹ wá ń dàgbà owó yẹn.
Bẹ́ẹ̀ ni, mo dẹ̀ fi tọ́jú ọmọ ni, because ọmọ mi wà òkè and àwọn náà kò sí tó béèrè tí wọ́n rí.
Okay, all right ma. Yeah. Ntẹ́mi mọ̀ ni wípé tí ọkùnrin obìnrin bá ń kó property jọ, tọkùnrin ò ní gbà mí, ó máa ń kan obìnrin lára. Tó bá dẹ̀ ti kó property jọ, why tó ṣe lè allow ọkọ ẹ̀ owó yẹn? What is it? Wọ́n ṣáà fún yín ní owó téèyàn ò ṣiṣẹ́ fún.
Hello, àǹtí Yínká.
Hello sir.
Ẹ kú ètò.
Yes sir.
Ẹ jọ, mo rí wípé, ẹ má bínú o, mo rí pé ó dàbí àwa tá wà nílùú òyìnbó, ọ̀rọ̀ owó ọmọ ó ti ń dá wàhálà lẹ̀ jù. Orú èmi gẹ́gẹ́ bí ọkùnrin, mi ì fojú kan owó ọmọ rí o. Mi ì tàmí nǹkan, mi ì mọ iye tíyàwó mi gbà o. Èmi rò bá a ṣe ń ṣe nílùú yìí, ní ti Canada lè mi wà o. Bá a ṣe ń ṣe nílùú yìí, owó ọmọ yìí a máa ń kó jọ, a máa ń lọ invest ẹ̀ fáwọn ọmọ ni o. Pé tán bá wọ higher institution o, àní wọn ní jẹ lọ, àwọn ọmọ ò ní jẹ lóhùn. Mi mò ń fowó oúnjẹ lè, mo ṣe gbogbo nǹkan nínú ilé. Ìyàwó mi náà ń ṣiṣẹ́, tó bá lè ṣe àṣe ní ìjẹfẹ́ mọ iye tó ń gbà mí. Gbogbo agbára ju ara wa lọ o, àmọ́ mo rò pé àwa tá a wà nílùú yìí, ẹ jẹ́ ká má, àwọn ọkùnrin ká má concentrate lórí owó ọmọ jù, owó ọmọ jù, owó ọmọ, owó ọmọ. Ó ti ń dá wàhálà lẹ̀ jù nínú ilé. Àwọn ọmọ ló ní owó, ẹ jẹ́ ká invest ẹ̀ kí wọ́n lè fi bóyá káwọn ọmọ fi lọ school tó bá fẹ́ wọ higher institution.
Bàbá, owó ọmọ tí wọ́n máa invest á jẹ́ pé ìyá àti bàbá wà ní ìrọ̀rùn. Ẹlòmíín gba owó ọmọ nígbà tí ò tí ì gbàwé, tó jẹ́ pé owó ọmọ yẹn ló gbọ́kànlé, ló fi ń tọ́jú àwọn ọmọ yẹn. So báwo náà ṣe fẹ́ invest ẹ̀? Ẹlòmíín gbàwé tán gan, kò tí ó ṣe máa develop rẹ̀ kó tó lè rí iṣẹ́ tó máa tọ́ṣẹ́, tó máa tọ́yà ẹ̀ ni. Báwo náà ṣe fẹ́ invest lórí ọmọ? Àmọ́ so lóòótọ́ fáwọn ọmọ yìí, èló ni wọ́n ń san padà at the end of the day? Tẹ̀wẹ́tẹ̀ wá lè kówó yẹn kẹ́ tọ́jú ẹ̀ fún wọn, kókó wọ́n fi ṣe nǹkan, bí akẹ́ fi sí trust kan fún wọn. But ẹni tó bá máa ṣe bẹ́ẹ̀, ìrọ̀rùn á wà fún ìyá àti bàbá débi pé wọn ò ní go back to owó ọmọ. But tí ò bá sí rọrùn, tó jẹ́ pé nǹkan owó ọmọ yẹn gangan òun ni hope fún wọn náà fi máa maintain ara wọn, báwo lẹ ṣe fẹ́ kàn ṣe? Ó kàn jẹ́ wípé ṣe rí owó ọmọ yẹn, èmi ò ní parọ́ fún yín, àwọn obìnrin máa ń hold on to it bẹ́ẹ̀ ni wípé àwa gangan la ní. Mi ní ká má ṣe bẹ́ẹ̀, but tá bá ní ọkọ tó wà responsible, tá bá ní ọkọ, ẹ gbọ́ ọ̀rọ̀ mi o, ọkọ tó wà responsible, ọkọ tó kò ń ṣe ọkọ o, ọkọ wà, ọkọ tún wà. Àwọn ọkùnrin kan wà tó jẹ́ wípé inú á máa dùn pé o lọ́kọ. Irú àwọn èèyàn bẹ́ẹ̀ yẹn, a gbúdọ̀ jẹ́ kí owó ọmọ yẹn kó jẹ́ bàbàrà, torí owó ọmọ yìí, Nǹkan tí a ò rò tẹ́lẹ̀, oore tí a ò rò tẹ́lẹ̀ tọ́lọ́run ṣe ni.
Bẹ́ẹ̀ ni.
Kò ń ṣe oore tọ̀ìtọ̀ì ni, kò ń ṣe nǹkan tá kò ń ṣe oore wa, àṣà kì í ṣòyìnbó. So ọkùnrin tó bá da sí ẹ, pàápàá ọkùnrin tó bá ro rere kàn ẹ́ by bringing you to abroad, tó da sí ẹ, tó nice sí ẹ, má jẹ́ kí owó ọmọ yẹn kó fa ìjà. Because mo rí pé ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló máa ló ń fi owó ọmọ yẹn kọ́lé lẹ́yìn ọkọ wọn.
Ẹ ṣe nǹkan tí mò ń sọ gẹ́lẹ́ nìyẹn.
Ọmọ go ò ní access sí owó ọmọ. Ẹ má jẹ́ kí owó ọmọ yẹn máa di ìjà, pàápàá pẹ̀lú ọkùnrin tó bá da sí ẹ, ọkùnrin tó bá ṣe déédéé pẹ̀lú ẹ, ọkùnrin tó bá mọ̀ ẹ́ bí ìyàwó, ọkùnrin tó bá ń kẹ́ ẹ, tó bá ń gẹ̀ ẹ́. Owó ọmọ yẹn ò gbúdọ̀ dìjà. Ìwọ ni àwa, ẹ jẹ́ ká kólà kúrò lẹ́kọ̀ọ́, àtọkùnrin àtobìnrin. Ní tó bá ti lè mú ìwọ obìnrin yọ nínú owó ọmọ yẹn ná, ọkùnrin náà ní access sí. Ẹ má jẹ́ ká purọ́, ìwọ ní kọ́kọ́ ló dá bí ọmọ náà.
Ẹ ṣe gan, ikú ètò.
Ìwọ ní kọ́kọ́ ló dá bí ọmọ. Ọkùnrin ò gbúdọ̀ máa yọjú sí ni, agreed, but kò ṣe wípé totally ọkùnrin ò ní access sí. Ọlọ́run máa ṣe ọkùnrin wa ní elébi débi wípé owó ọmọ ló máa máa sáré lé káàkiri. But ọkùnrin tó bá ti rí pé ó fi ojú sí, ó fara sí, ẹ má jẹ́ kí owó ọmọ yẹn jẹ́ bàbàrà débi pé ẹlòmíì máa gbà á, kò tiẹ̀ ní fẹ́ yọ ń bẹ̀ rárá.
Ah, Àǹtí Yínká, ẹ káàárọ̀ látọ̀dọ̀ wa ń bí. Ẹ jọ̀ọ́ ní tó.
Àǹtí mi ò, mo ti gbọ́ ọ̀rọ̀ yín, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ, nǹkan tẹ́ sọ gbogbo ẹ̀ mo ti gbọ́.
Pè nísìn, òun ló fẹ́ jẹ́ kí n bá yín sọ̀rọ̀ yìí. But nítorí pé ẹ sọ pé a máa sanwó, but I just don't know. Bóyá kí n dẹ̀ sanwó ni kí n tó bá yín sọ. Àbúrò mi, nǹkan kan náà ló ń ṣe, ó bímọ, ẹni tó bímọ fún, tó bímọ tó jẹ́ pé girl yẹn tó ti.
Èmi ò bẹ́ẹ̀ mi ṣe máa ṣe nìyẹn o. Hello.
Hello, Aunty Yinka.
Yeah, mo ń gbọ́ yín.
Hello, Aunty Yinka.
Hello, mo ń gbọ́ yín.
Okay, mo mọ̀ pé topic 10 treat kan ní ilé ni, but torí èèyàn kan tó pè, òun mo ṣe ní kí n bá yín sọ̀rọ̀ yìí. Àbúrò mi kan ni kò tọ́jú ìyàwó ẹ̀ rárá, òun dẹ̀ ló bímọ fún un. Ó dẹ̀ yín àlè gan.
Àbúrò yín ọkùnrin?
Ẹ jọ̀ọ́, bẹ́ẹ̀ ni.
Kò tọ́jú ìyàwó ẹ̀?
Kò tọ́jú ìyàwó ẹ̀ rárá, òun dẹ̀ ló bímọ fún un. Ó dẹ̀ yán àlè.
Òun dẹ̀ ló bímọ fún, kò yé mi, mi ò understand.
Mo wá ní ṣé kí n sanwó ni, ṣé máa bá mi bá a sọ̀rọ̀ ni àbí kí n pè é padà?
Èwo ló ẹni sùúrù mi ò ẹni sùúrù, ọ̀rọ̀ yín ò yé mi. Àbúrò yín ọkùnrin ò tọ́jú ìyàwó ẹ̀?
Kò tọ́jú ìyàwó ẹ̀ rárá.
Ìyàwó yẹn òun ló bímọ fún?
Òun ló bímọ fún.
Ẹ ṣe ń sọ Yorùbá ní ẹ̀dẹ̀ ní òun dẹ̀ ló bímọ fún. Ẹ kò tọ́jú ìyàwó bímọ fún, kò bímọ fún, ṣèbí ìyàwó ẹ̀ ní. Kí ló dé tẹ́ fi fìpé kò tọ́jú ìyàwó ẹ̀?
Kò tọ́jú ìyàwó ẹ̀ nìkan tí mo mọ̀ ni. Ọmọ yẹn dẹ̀ ní ó ní ọmọ kan tó wà disability, tó wà disable. Ó dẹ̀ ní míì náà. But ó kàn ní àlè tó jẹ́ pé òun ló kàn ń tọ́jú níta. Kò dẹ̀ tọ́jú ẹni tó bímọ fún nílé.
Ọmọ mélòó? Ọmọ mélòó nìyẹn ti bí?
Méjì.
Ìgbà tó bí àkọ́kọ́, ṣé bó ṣe rí nìyẹn?
Ẹ̀ bó ṣe gbà tó bí tàkọ́kọ́, bó ṣe rí nìyẹn.
Ẹ kí ló dé tó fi bí kejì fún?
Òun.
Èmi ò lè dá sí i. Ìyá nǹkan tó fẹ́, nǹkan tó choose nìyẹn náà. Kí ló dé tó fi bí ìbejì fún, tó fi bí kejì fún? Nígbà tó bí àkọ́kọ́, torí pé kò tọ́jú ẹ, ò dẹ̀ ní means, kí ló tẹ̀dí, kí ló bí kejì fún? Ah, nǹkan tó da òun tán láyé fa. Honestly, nǹkan tó da ò kí ń tán láyé. Ọlọ́run, ó ti bí ẹyọ kan, ó dẹ̀ rí pé kò tọ́jú ẹ, kí ló bí kejì fún sí fún? So kí ni mo fẹ́ sọ níbẹ̀? Ẹ lè force àbúrò yín pé kó tọ́jú ìyàwó ẹ̀. Kí ni ìyàwó bí kejì fún? Àti ẹ̀dẹ̀ mọ̀ pé Nigeria mentality, wọn kì í kọ́ wọn nípa disability. Tí obìnrin bá ní ọmọ tó ní disability, àtọkùnrin àtobìnrin, in fact àtọ obìnrin àtọkùnrin, nǹkan tó produce ni, because wọ́n máa ń rò bóyá obìnrin ló ní ọmọ. Nǹkan tó actor ẹ produce náà gbé jáde yẹn.
So tóbìnrin bá ní ọmọ tó ní disability lọ́dọ̀ yín, ọkùnrin máa ní Naija o, ọkùnrin máa abandon ẹ̀bẹ̀ ni wípé ó ti bí kinní ni, whereas àwọn ọmọ disability bíi àwọn olówó ni wọ́n. So ìgbà tó ti bí àkọ́kọ́, tó tún lọ bí kejì fún, kí ló bí fún? Kò sí nǹkan tí mo máa ṣe sí yẹn. Ẹ jẹ́ káwọ obìnrin, ẹ jẹ́ ká wake up. Ẹ má jẹ́ ká máa sọ pé mo fẹ́ bí ọmọ mi sí ojú kan. Ṣe fẹ́ bí yà sójú kan ni? O fẹ́ jìyà lójú kan ni? O ti bí ẹyọ kan, ẹyọ kan yẹn sì ṣe é fewé bò. O sì lè rí ọkùnrin tó máa treat ẹ bí ẹni pé o ò tí bí rárá. O ti bí méjì, o sì máa rí ọkùnrin tó máa treat ẹ bí ẹni wípé ẹyọ kan ló bí. So ẹ má jẹ́ ká tọra. Kò sí nǹkan tí mo lè ṣe sí. Kí ló bí kejì funfun? Àǹtí Yinka na case. Ah, mímí ò mọ́rọ́ pa ni, máa sọ tòótọ́ ni. Kí ló bí kejì funfun? Kí ni mo fẹ́ sọ fún? Ó wù ìyá wù ni, àbí ìyá wù ni? Ẹ jẹ́ kí n máa fi sí ìṣe àlọ́. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit. Topic kejì yẹn, 50 plus plus pẹ̀lú àwọn ọmọ 30, a máa wá tún ṣe, máa lọ yọ kúrò sìn. Ẹyọ kan nìkan la ṣe. Gbogbo àwọn tẹ́ ẹ̀ sọ pé ẹ̀yin tí ọkọ yín, tẹ́ bá sọ pé ọkọ yín ò wà responsible, I can only agree with you pé ọkọ yín ò wà responsible tó bá pé bó ṣe rí láti ilẹ̀ nìyẹn. Tó bá dẹ̀ pé bó ṣe rí láti ilẹ̀ nìyẹn, màá sọ pé obìnrin yẹn lórí ẹ̀ yí, torí tó bá bí ọmọ iye ọkọ fọkùnrin, torí pé ọkùnrin yìí ò wà responsible, kò sí nǹkan tó ní pé kò sì jókòó tí kò sì bí kejì. Gbogbo àwọn nǹkan tó fi ń bamboozle aláyé àtijọ́, ilé ọkọ ọmọ ẹni lọkọ ń kú sí yẹn, ẹ lọ gbàgbé ẹ, ẹ lọ gbàgbé ẹ. Kò sí nǹkan tó jọ. So tọkùnrin bá dẹ̀ wà responsible tẹ́lẹ̀, tó di wípé ó kàn tètè change, a lot of factors, a lot of things ló lè fà. Ìwọ obìnrin yẹn, ìwọ náà kọ́kọ́ yẹ ìwà ẹ wò. Ìwọ obìnrin yẹn náà, irú property wo ló ń kó jọ? O ò lè wà lábẹ́ ọkùnrin kó máa kó property jọ, kọkùnrin rí wípé òun ò ralẹ̀ débi tóun máa kọ́lé, á change sí ẹ, kò ní fẹ́ náwó mọ́. Á máa wò pé ọkàn orí òun, òun forí òun gba pààrọ̀, ìwọ ń kó property jọ, òun ò ní nǹkan kan. Then nígbà míì, ọkùnrin lè fẹ́ ṣe kó má ní agbára. Ìyẹn náà ẹ lè sọ pé bóyá ó wà responsible, kò tún wà responsible. Ọkùnrin tó bá ti ń ṣe àwọn nǹkan kan nínú ilé, a máa ń fi ọwọ́ wẹ ọwọ́ ni. Ẹ lè gbé gbogbo responsibility àfọkùnrin tó bá yẹ pé ó wà ó lówó tí ò dẹ̀ fẹ́ jẹ́ kó bá òun dá sí anything. But yàtọ̀ sí yẹn, tí responsibility bá ti pọ̀ jù lórí ọkùnrin, kò kí ń jẹ́ kó le. Ànìkan tẹ́ ń pè ní responsibility, ó yàtọ̀ síra wọn. Èyí tèmi máa sọ pé ọkùnrin ò fi wà responsible gan, òun ni kó má dóyàwó ẹ̀. Kò dẹ̀ sí nǹkan tó jẹ́ pé ẹ mo ṣe mágùn kan kìíní kan. Àwọn kan wà, wọ́n máa wọ́ mágùn yẹn sókè ni, wọ́n bá tún dóra wọn tán, wọ́n á tún wọ́ mágùn padà sísàlẹ̀. So ìwọ tó bá mọ̀ wípé ò dóyàwó ẹ̀, olófin mágùn sí, mágùn yẹn ò lọ síbi kankan, kò kọjá anywhere, kò ní kọjá ibi ìsàlẹ̀ ẹkùn ìyàwó ẹ̀. Bá ti do tán, wọ́n á tún gbé ẹ wọ́ padà síbẹ̀. Èyí tèmi máa sọ pé ọkùnrin ò fi wà responsible, òun ni kó má dóyàwó ẹ̀. Ẹ jẹ́ kí n máa fi ìsìn ṣe àlọ. Ẹ má gbàgbé ilẹ̀ Danabit, ẹ má gbàgbé shabarikolo.com. Gbogbo ẹ̀yin tẹ́ bá ń wá relationship, go on Shabarikolo. Ẹ ṣáà gbọ́ táyìn kan pè láti Nàìjíríà sí tó lóun ti wà ń bẹ̀. So go on Shabarikolo. A máa pàdé láyọ̀ àti àlàáfíà. Ire o, ó dàbọ̀.